Ṣàfarawé, àfarawé ò dáa. Yéé ṣàfarawé, yéé ṣàfarawé, mo sọ tèmi, yéé ṣàfarawé, àfarawé ò dáa. Yéé ṣàfarawé, yéé ṣàfarawé ooo, yéé ṣàfarawé, àfarawé ò dáa. Yé ṣàfarawé, yé ṣàfarawé, yé ṣàfarawé, àfarawé ò dáa. Yé ṣàfarawé, yé ṣàfarawé, yé ṣàfarawé, àfarawé ò dáa. Yé ṣàfarawé, yé ṣàfarawé, yé ṣàfarawé, àfarawé ò dáa. Yé ṣàfarawé, yé ṣàfarawé, yé ṣàfarawé, àfarawé ò dáa. Ẹni ò ní ìyá ìdègbò ẹ̀yìn ṣóhun ni wọ́n ń wí. Ẹni ò ní ìyá ìdégbò ẹ̀yìn màmá ni wọ́n ń sọ. Ọmọ ẹ̀dá dámọ̀ wọ́n ò.
You know, ṣùgbọ́n àwọn people yẹn máa ń really funny, but mínú wọn náà máa ń make sense. Tí wọ́n bá kàn rò pé bóyá bọ́n ṣe máa ń báyàn deal lẹ́ẹ̀kọ̀ọ̀kan kí wọ́n máa gbójú fún wọn, ó máa dàbí pé bóyá èèyàn tara ẹ̀rọ pọ̀ fún wọn. But àwọn kan tó bá sure, wọ́n á gbà lọ́wọ́ ẹ̀ náà.
Ó dẹ̀ ń dùn mí pé o really get point mi, a ṣẹ̀ṣẹ̀ máa ń ṣiṣẹ́ náà. Ó mọ̀ náà, owó tó ń sọ yìí pé òun fẹ́ san yẹn kò jẹ́ anything now, it's nothing. Ká tẹ̀sẹ̀ wípé nǹkan ẹyọ kan ni à ń sọ̀rọ̀ nípa ẹ̀ sìn. We're talking two. Two good. Oh, come on, 10 million is no money.
No, like I was saying, 10 million naira wow. Tó bá fún ẹ ní 10 million, jẹ́ ká gbà lọ́wọ́ ẹ̀.
10 million. 10 million for just
Hello, sis.
10 million is not.
Hello, sis.
Ṣé o understand nǹkan tí mo sọ ṣá? Ṣé o wà pẹ̀lú mi ṣá? Káìpẹ́ ọkàn ni mo lè sọ pé okay, ₦10 million, it's okay.
Ẹ káàsán, àǹtí. Sister Gold.
Ṣé o wà pẹ̀lú mi ṣá? Ká ní pé nǹkan ẹyọ kan là ń sọ. If you're talking pé ìgbín kan ni, ó wà understandable, but two, ìgbín méjì là ń sọ̀rọ̀ yìí. Kí la fẹ́ fi ₦10 million ṣe? Kò lè ṣe anything now. Come on. Ó mọ èyí tí gbogbo yín jẹ́ ni. Kí n tó bẹ̀rẹ̀ sí fún gbogbo yín round, èló ló fẹ́ jẹ́ ti tèmi? Ó dẹ̀ mọ̀ pé mi ò ní attitude pé kí n máa cheat o. You know now. So what do we do with that? Wo, jẹ́ kó máa gbé kinní ẹ̀ lọ́jọ́.
Ah, má jọ gbé lọ. Kọ́tẹ́ mi sọ̀rọ̀ lélẹ̀, jẹ́ ká gba ₦10 million fún gbèmíjì. Pípa fún náà ni.
Oh well, well, well. Mo ti rí pé o ti wà determined. You really want to help the guy, don't you? It's all good. Rákẹ́ nǹkó 10 million yẹn kẹ́pín láàárín ara yẹn.
Oh yeah, Mama Gold. Àgbáyé. 10 million.
So now the next line of action is.
Ẹ take it easy. Kí ni ló ṣẹlẹ̀? Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jẹ́ Kẹ́mi sọ fún yín. Mo fi Ọlọ́run ọba bẹ̀rẹ̀. Láti èní lọ, láti wákàtí ìlọ́nu lẹ́yìn, kí anybody ní ẹ̀yìn méjì ẹ má ever lanu sọ fún mi pé kí n kí girl Gold yẹn mọ́ láyé láyé yín. Kí ni problem ẹ̀? Ṣó dájú bó ṣe wà yẹn lọ ni? Àdè máa kí wọn máa gbẹ́nu sókè, bó kí láàárọ̀ kò ní da ẹ lò, bó kí rọ̀lẹ́ ó máa fi mú da ẹ lò. Ṣé òun lè máa kọ́kọ́ lówó ni? Àbí tó bá lówó, ṣó lówó tèmi mọ́ tiẹ̀ ni? Àbó ń bọ́ mi ni? Kí ni stress ẹ̀?
Oh, Rúkì, gbéṣọ sílẹ̀.
Tí màá gbé lẹ́ǹkan.
Kó farabalẹ̀. Kó ra máa pariwo. Ẹ gold mama ṣe, gold mama ṣe, ó ní gbéraga, ó ṣe kinní kan. Ẹ wo ẹ̀yin lẹ́lẹ́ẹ̀lẹ́ máa kí o. Èmi ní tèmi ò, Rose. Máa kí nínú ilé torí èmi láìkẹ́ ní tèmi. Èèyàn dáadáa ni nínú compound yìí, èèyàn dáadáa ni.
Ó ṣe ní máàkì, ó ṣe ní màá láìkẹ́ àti mọ tiẹ̀ bẹ́ẹ̀ àmọ̀ pálátà sí ni ẹ. Sharon, wo, ó máa better kó kìlọ̀ fọ́rẹ̀ ó ti máa ń downgrade wàdù ìgbà tó pọ̀ tí lọ gbá clean mọ́ kò ṣe ní jẹ́yàn gidi lójú ẹ̀. I'm very sure pé attachment òṣì tó ti lọ ṣe mọ́ bẹ́ẹ̀ ẹ̀ òun ló jẹ́ kí girl yẹn máa fojú downgrade wa, kó máa fojú small small girls wò wá. Kí ni stress ẹ̀ náà? Wọ́n ṣòro, èmi ò ní kó má fi ara ẹ̀ wọlé, ó lè lọ́ máa rábàbà wájú ẹ̀, ó lè lọ́ máa ṣàtàṣì mọ́ bọ́. Èmi ń tèmi o, èmi ní tèmi o, kẹjọ nítorí ọlọ́ ẹ má kó rẹ́dẹ̀rẹ́dẹ́ rà mí lára ṣe ti gbọ́.
Rose, Rose, ṣé o pé ìwọ ló ń kó dọ̀tí ìwà nulẹ̀ yìí? Ìwọ ló ń kó dọ̀tí ìwà ní compound yìí. Tó bá ti rí olówó báyìí, tó bá ti rí ẹni tó ní o, ó máa gbá clean sheet bíi chewing gum bíi alẹ́ kí bọ́lẹ̀ mẹ́rin náà kàmá kí lè kí tó fi dọ̀tí ìwà náà. What's your problem? Ah, nǹkan tó ṣe fún ẹ, no, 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 ah, ah, na bullshit, na bullshit.
Sharon, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Náà ìwọ ni mò ń gba clean sheet, òun ta láìwí, ó ní mò ń àtàṣe, mo dẹ̀ ń lẹ̀ mọ́ bíi chewing gum. Anyway, ṣe paradise náà wọ́n fi ń lẹ́yìn máa lẹ̀ mọ́ bíi paradise torí bẹ́ẹ̀ mi ṣe wà yìí o, bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mi ìmọ̀ títí yín o, mo ṣe bẹ̀rẹ̀ sí ń gbá clean ni.
Ẹ wò ó, bẹ́ẹ̀ mi ṣe wà yìí o, mo ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, èmi máa ń bọ́ oníire yọ̀ ni, mi kì í pẹ̀gàn, mi dẹ̀ kì í ṣe àbòsí. Èmi o, gold, mo ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ni, màá wá bí mo ṣe máa attach yẹn mọ́ dáadáa, toró lówó lèmi fẹ́, kì í ṣe olùsí mo fẹ́ bá lọ.
Kò wá sí èyí tó kàn mí pẹ̀lú yẹn, ó bá lẹ̀ mọ́, kódà kó máa rá bàbá wájú ilé ẹ̀ báyìí, kò sí èyí tó kàn mí. Kò wọ́ wọ yàrá ẹ̀bí ejò báyìí, kò sí eléyìí tó kàn mí. Bọ́ nǹkan ẹyọ kan ni mo ní láti sọ fún yín. Ṣe rí èmi o, èmi Rúkì, tí èèrà gold tó bá fi mí pègì, máa wọ́n dànù ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣòwárí láti wákàtí tí mo ti sọ yìí lọ, tó bá ń bọ̀ báyìí, máa gbà báyìí ni nínú ilé yìí o, mi ò tún la inú mi kì í mọ́. Ṣẹ̀dẹ̀ wá rí owó tó níyẹn, ó lè lówó tiẹ̀, máa wá fi sọ fún pé èmi náà, èmi Rúkì yìí o, gbogbo nǹkan tí n bá máa ṣe láti lówó lọ́wọ́ ní máa ṣe, mo dẹ̀ máa bùgá ìbòye wà yẹn yálà ìṣá.
Rúkì, mo gbàgbà ṣe.
Gbẹ́nu dákẹ́jọ́, gbẹ́nu sọ, gbẹ́nu sọ.
Ẹ ṣe lọ bá ẹ lọ bá.
Ìwọ ló ń kó dọ̀tí lọ wà.
Seriously, tí mi bá ti ní parọ́, go. Like seriously, èmi báyìí dúpẹ́ gan ni o. To God who made me. Kò kí n easy o mọ̀ kọ́ lọ́n kàn change story ayé èèyàn kí wọ́n dẹ̀ kó ń tálákà kò dolówó. Ah, come on, ó make sense. Ọlọ́run, nǹkan ayọ̀ ni o.
O ṣe, o ṣe.
In fact, bá a ṣe wọ́n gbà yìí, mo rí pé ah, atẹ́gùn tó ń fẹ́ ń bí ó yàtọ̀, gbogbo ẹ̀ kàn dákẹ́, ó kàn ṣe snẹ́ snẹ́. Ah, ọmọ ìyàrá ti kẹ́ ẹ ó kàn mọ́ ní ó yẹ kó morúkọ báyìí sí kúrò àyí padà sí èmi gangan náà pè ní Olúwakẹ́mi.
Ẹ ṣé kí n máa yẹ ká parọ́ fún ẹ, wúrà tó ń pè ní gold, sórí ìwọ gangan ló yẹ ká máa pè ní gold snare, èèyàn la snare, èèyàn snare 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 snare.
Snẹ́ snẹ́ tó wà la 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 snẹ́.
Everything snare.
Ṣé fẹ́ gbọ́? Ìwọ gangan ló yẹ ká wá kọrin eléyìí fún, ká wá sọ pé snare snare robo snare.
Robo snẹ́ snẹ́ robo.
Robo snare snare robo.
Can't get enough, just can't get enough of you guys. Ẹ kàn jẹ́ kí n máa blush látẹ̀ nǹkan ni.
Dona chawatan kí ló wà ń flọ ilé ìmọ̀ àtọ́ ìlú bá tó kọ.
Irọ́, oh my God, don't tell me this is the reason tí ẹ ṣe sọ gbogbo nǹkan tẹ́ ń sọ látẹ̀ nǹkan.
Yàtọ̀ sí yẹn gan, kọ́lọ̀ ẹ̀ gan yàtọ̀ sí ti tẹ́lẹ̀.
Ẹrù rè
Ẹ jọ, no, no, no guys.
ọgbẹ́ ló kún dókè.
Ẹ jẹ́ má jẹ́ kí baba landlord lé mi jáde. Èmi kọ́ mo kọ́ bíbá yìí o. Èmi kọ́ gba about four bedroom ní bíbá yìí ni. Actually, mo ṣì ń ṣe site tèmi lọ́wọ́.
Ẹ̀jẹ̀ ìjọ náà nírú àdúgbò tàwa yìí, kéèyàn gba four bedroom flat. Ọmọ ètò jẹ́ ó ra ilẹ̀, ó kọ́lé níbì kan.
It's not kò tó bẹ́ẹ̀ ṣe ń ròyìn lọ, but a dúpẹ́ fọlọ́run. Olúwa ṣeun. I must tell you guys wípé I'm very happy to see you. Inú mi dùn wípé gbogbo àwa tájọ ṣe kékeré náà la ṣe wà mí báyìí. A sọ wípé ẹ ká ṣe one minute silence fún ẹnìkan láàárín wa. Gbogbo wa ní ojú wa tó pé tó tún péye. Olúwa ṣeun. Ṣẹ́rí nígbà míì a máa ń kọ́kọ́ jẹ nǹkan tí ó wù wá ká tó wá eventually jẹ nǹkan tó wù wá gangan. Nígbà míì kẹ̀dẹ̀ tún rèé, a máa kọ́kọ́ débi tí àti ẹ̀ nífẹ̀ẹ́ sí rárá, but with God's grace a ṣẹ̀ máa débi tẹ́ pé a fẹ́ gangan, tẹ́ pé ó wù wá tó dẹ̀ wù ẹlẹ́dàá wa. Ló fa sábà bí reason tí mo ṣe invite gbogbo ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin síbi. Ṣé mo pé a kì í ṣe ọ̀rẹ́ mọ́? A ti kúrò ní ọ̀rẹ́, a ti di tẹ̀gbọ́n tàbúrò. You guys are my brothers, you are my blood. Mo rí yín bí ẹni tó jẹ́ wípé tẹ́ bá ń fẹ́ mi níwájú mi, ẹ tún máa fẹ́ mi lẹ́yìn mi ni.
Ìyẹn ló ṣọ́ jù.
Ẹ̀yin ò ní jẹ́ hypocrite sí mi, yàtọ̀ sí one outsider tí nǹkan máa invite tó máa wá tó máa jẹ mí lẹ́sẹ̀. Ṣé understand?
So ẹ já wa tán ká máa fà.
Therefore, mo invite gbogbo yín wípé kẹ́ ẹ wá jẹ́ ká jọ ṣe business, because mo ń ṣe nǹkan kan lọ́wọ́ tó yẹ pé ó dẹ̀ move ló sọ mí di ìwọ̀nba kékeré tí mo ṣe rà rè. Mi lè parọ́ fún yín, tí n bá invite yín, tí ẹ̀yin náà dẹ̀ jẹ́ part of it, I swear to God, you guys won't be disappointed. You guys will be happy at the end of the day. Bọ̀ mo kọ́ máa bí iná pé ṣé ẹ lè jẹ́ ká jọ ṣiṣẹ́ pọ̀ for about a year, tó yẹ pé mo dẹ̀ promise yín pé you guys will be happy at the end of the day.
A lè fún ẹ lọ́dún 10. Yeah.
One years báwo? A lè fún ẹ ní gbogbo ọdún tó kù ká lò ní life wa. A lè sign gbogbo ẹ̀.
Ìyá Mòrí o, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ah, bá ṣe wà yìí, àwa ti di player tó ń wá team. Wo, kódà kó jẹ́ pé for life ló fẹ́, a máa sign pẹ̀lú ẹ̀. Kódà kó máa ṣe bonus bí àwọn kan, àní kò lè yẹ for life àjọ wà.
Ah, irọ́, irọ́, no, ẹ ṣe kọ́kọ́ fi ọdún kan yẹn kẹ́kọ̀ọ́ fi ṣe sample náà.
But sorry, sorry, business wo gangan ló ń sọ̀rọ̀ nípa ẹ̀? Jẹ́ ká mọ̀.
Ah, nǹkan tó mi gan fẹ́ sọ ni pé like n ta torí ẹ̀wà bí gangan ló ṣe kókó.
Take a chill pill.
Ṣorí nǹkan tí mò ń discuss pẹ̀lú yín kò ń ṣe nǹkan tí mo máa fi ẹnu sọ. No. It's something tẹ máa fi ojú yín rí ni. Wọ́n ní ìròyìn tó àfojúbà. Ẹ máa fi ojú yín rí, màá sọ àwọn steps that máa take afterwards. But I know for sure that you guys will be happy.
In fact, bóyá sọ yẹn, èmi ti láì díà. Èmi ti fi pé importing.
Ló gbọ́dọ̀ jẹ́.
We'll find that, don't worry. Owó tèmi sọ yóò tún kó tún ju owó importing and exporting lọ.
My God.
Wo bí bẹ́ẹ̀ mi tẹ̀ ṣe wà yìí, kò ṣe tí mo lè ṣe. Tí bá ti rí lẹ̀ gbé yàn lọ. Tó bá yẹn lẹ̀mí lọ náà, risk ni gbogbo nǹkan láyé. Ó lè ní kọ́ ló kọ̀ọ̀kan jẹ́.
Let's make it toast to this.
Ah!
Cheers, guys.
Oya, to new life.
Ọmọ. You guys, kó bá a ṣe fẹ́ pín fúnra wa yẹn náà lèmi bí. You know, ká pín iṣẹ́ yẹn fúnra wa sọ́dọ̀ kí kálukú lè mọ ibi tó ń face. Pẹ̀lú ò bá ní ìtọ́ bá jẹ́ tobìnrin, ẹ ṣe jẹ́ ká fi yẹn lẹ̀ fẹ́ mi. Like tó bá ti jẹ́ pé obìnrin ni gold need, ẹ jẹ́ kí mi wà ní in charge yẹn. Ó mọ̀ pé mi tí bọ̀yọ̀kọ̀ olóṣù. Wo sùwọ́ bí mo súnmọ́ ọmọ òwò sùwọ́ bí yẹn gan-an, mo sì ń lè yá òbèrè. So màá kàn máa fẹ́ sí wọn lórí náà ni pé ẹ wá lọ meet àwọn ọmọ yahoo tó ṣẹ̀ dé, ẹ wá lọ meet àwọn babaláyé, ọmọ kí wọ́n ń gbọ́ sí ti àwọn ladies sìn ẹsẹ̀ yẹn ni wọ́n wá sáré débẹ̀ ni.
Ẹsẹ̀ yẹ.
So láti bẹ̀rẹ̀ lọ wọ́n máa kó tiwọn yìí nù, àwa dẹ̀ máa rówó ilẹ̀ fíì.
Àwọn tó tẹ̀ ni ó súnmọ́ wọn bàjẹ́ ọkọ lóṣù ó lè níṣòro náà. Ìwọ láti fẹ́ ṣe báyìí ń sìn kúrò ayé lókè sàbẹ̀kúta ni ó tán láti my kitchen déwé ìròyìn dé kútọ̀ láfẹ̀ ń wá pàṣẹ kẹwàá máa kó wọn kò kò ní ibẹ̀ yẹn náà pọ̀ sí jù. Olófin Nàìjíríà ẹgbàá nọ́mbà wọn ló lè níṣòro náà, ó lè ní problem, but make sure pé wà careful. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀ náà ti protest nígbà kan pé wọ́n ń gbé àwọn pa, so má jẹ́ kan lọ ra ẹ̀mọ́ wọn kò yẹ, so kó má ṣe gbé má ṣe yẹn as usual.
Ẹ mọ̀ ìwọ nǹkan tí mi wò lélẹ̀, ìgbà tó ń ti lọ fún àwọn obìnrin yẹn, ẹ ṣe jẹ́ káwa lọ fọkùnrin, àwa dẹ̀ máa káwọn ọkùnrin wá. Ẹ ti understand? Ṣùgbọ́n káwọn ọkùnrin ọ̀rọ̀ tí wọ́n ló easy jù lójú mi because gbogbo nǹkan tó ń dowó wọ́n máa lọ fún ni wọ́n kàn sọ fọ́ọ̀rẹ́ pé àwa nǹkan kan dowó ń bì kan ó máa tẹ̀lé ẹ ṣáà ni. So ẹ jẹ́ káwa lọ fọkùnrin.
Tó bá ti jẹ́ ọkùnrin lọ́nà
Ẹ nà àwọn káwa kan wà ní ìgbà yẹn, ó máa easy fáwa.
fine.
Àwọn ọkùnrin ló gọ̀jù láfíríkà, àwọn yẹn owó lọ́wọ́ ní ìjọba rẹ̀ wọ́n àwọn owó mi kan yíyẹ.
Àbí ọ̀rẹ́ mi iṣẹ́ wà níbì kan, link wà níbì kan, tá lọ níbì kan.
But ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká ní sùúrù náà yín guys. Ẹgbẹ́ yẹn wà pa. Ẹ mọ̀ pé ẹ̀yin tẹ́ fẹ́ wà ní in charge ọkùnrin yìí, ṣé kò ní fẹ́ le díẹ̀? Kọ̀sẹ̀ mọ̀ kọ́ ọkùnrin yẹn máa ń já bákan bákan, like performance tẹ máa lò, right? Wà lọ meet lágbájá, wà lọ meet tàmẹ̀dù ló fi máa lọ tí ò ní dé. Bá àmọ́ tó bá pẹ́ tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ti ń ṣẹlẹ̀, tí irọ́ yẹn tẹ́ ń pa tó bá ti ṣá nǹkan, because ẹ mọ̀ pé irọ́ tèmi ń sìn kò lè ṣá, ẹ mọ̀ reason. Kò sí ìlú tí ò sí olóṣó, kò sí ìlú tí ò sí olóṣó. Tí mo bá parọ́ parọ́ fún àwọn olóṣó tèkó, tó bá ti já sí mi pé ọ̀bọ yìí tó bá ti mú wọn lọ wọn ń dé o, máa padà sí Ìbàdàn. Tí Ìbàdàn ò bá work, máa padà sí Ìlọrin. In fact, tí Ìlọrin bá le jù, máa tún wà l'Ógbómọ̀ṣọ́. Kódà kó jẹ́ pé Ẹdún Àbọ̀n ni, kò sí ìlú tí ò sí olóṣó nílùú àwọn ọ̀rẹ́ mi, Ẹdún Àbọ̀n. Àwọn olóṣó ibẹ̀ wọ́n mú standing. Ó lè rò bó wà l'Abẹ́òkúta o, kò sí o, but Ẹdún Àbọ̀n confirm.
Ọmọ bọ̀bọ́ yìí ní point o, ọ̀rọ̀ tọkùnrin yẹn máa fẹ́ le díẹ̀ o.
Ó ní point kẹ aláìgàn ni ọlọ́run gbọ́ kò ní point kankan àti gbẹ́kùnrin ṣayé tó yẹn. Wọ́n bí ọkùnrin ló ń láti gbé jù. Bàbá kan báyìí òjò bàbá yẹn obìnrin lásán ló tàn lọ. Kọ́tọ́kọ̀ fi tán ni pé olóṣòwò àbí kan pams ó tẹ̀lé wọn lọ ni dọ́là àti rí. Ṣé kí ló yẹ kákọ̀ mọ́tò sọ náà ni ká lọ sí express. Àwọn ọmọ máa fẹ́ travel wọn lówó mọ́tò lọ́wọ́ wà náwó lẹ̀ Ṣàgámù ẹgbẹ́ mi ó wọlé sọ́kọ̀ ó lọ ní tiẹ̀ nìyẹn. Ká tún wá ní pé àtẹ̀fẹ́ express ara wa gan, ká má tẹ̀ wá lọ sí express, ká wọ street lọ. Lórí street lásán lásán àwọn èèyàn ń kẹ́ gan náà àdé sákọ̀ ẹgbẹ́ gbé mi débẹ̀ níbo ó wọlé nìyẹn, ó wọlé sọ́kọ̀.
Ní sùúrù, ní sùúrù. Ìyẹn tó ń sọ yẹn ó mì pé ẹ máa fẹ́ ní ìdìbọn nìyẹn.
Ìbọn ló sọ di bí di pé kínní jọ àti ẹ̀wá ní ìdìbọn fúnra lára ẹ̀ ló máa náwó lẹ̀ fún ààrẹ ẹ̀pẹ̀ àdẹ́gbẹ́ tó wá fẹ́ làgídí gan ló náà tàbọ̀. Àwọn mi máa wọ́bọ̀ jáde náà, àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ó láwọn kì í tà ń pè lọ́wọ́ wọ́n á pè jáde sí lọ́wọ́ kan. Tó bá fẹ́ le jù àgbègbà lọ àwọn tèmi lẹ́gbàá wọ́n ní wọn lọ́wọ́ tútù ni ó gbàgbé.
Ọmọ, ṣé kí n máa parọ́ fún yín, ó ní point o, because kò sí bóyá máa jẹ́ gan kókan dúró sí roundabout Kútọ̀ l'Abẹ́òkúta, àwọn ọkùnrin máa ń pọ̀ ń bẹ, obìnrin máa ń wà ń bẹ, ọkùnrin máa kó wọn sínú mọ́tò kó wọn lọ. Àwọn ẹwà ó ní point, ó ní point.
Ọmọ ìyá straight to tibitibi.
Ọmọ ọ̀rọ̀ ti yanjú. Ọ̀rọ̀ ti yanjú.
Ẹ̀gbọ́n rẹ̀ tán lórí ayé.
Rose, ìwọ ló jẹ́ kí n mọ àwọn yòókù ẹ̀ kó tó di pé mo gbélé fún yín. Ǹjọ́ wá yẹ kẹ́ ẹ máa fi owó ilé mi kẹ́ ẹ máa fi jẹ mí níyà? Let me tell you, Kò ń ṣe pé owó ilé yẹn ni mo fi ń jẹun tí mo gbẹ́kẹ̀lé, but at the same time mo kọ́ ilé yẹn gbà tí egun wà lára mi, so that tí n bá dàgbà bí mo ṣe dàgbà yìí, màá lè rí nǹkan fall on. Ṣó wáyé kẹ́ máa fi jẹ mí níyà? Ìwọ worú gold mama ń sìn, kóṣù tó parí á fún mi lówó mi. Tó bá tún fún mi lówó mi, á tún fún mi ní extra, á tún rọtí fún mi, á tún ra káàdì fún mi. Kí ló kẹ́yìn ò ṣe bíi tiẹ̀? Ẹ má gbé pẹ̀lú mi nà ó. Àdúrà ló yẹ kẹ́ ẹ máa tọrọ lẹ́nu rú mi. Ẹ ṣáà ní rú mi bàbá.
Bàbá kò rí bẹ́ẹ̀ ṣe rò. À ń try láti gádà owó lẹ́yìn jọ. Torí ẹ̀ náà mo fi wá síbi bíi pé kí wọ́n inform mi pé kẹ́ ẹ fọkàn balẹ̀. As much as tó wo yín bá ti pé, má kó wá, ṣebí mi náà lè ṣáà mọ̀. And as party good mama tẹ́ ló ń fi wá wé, ẹ lè fi wá wé good mama, ó lówó ju our girls lọ. Ẹ bàbá.
Ìgbé òjù bí bá a ṣe bẹ̀rù la bọ́ mọ́. You see, gold mama kò lórí méjì. Bákan náà ṣàṣe bí Dangote, bákan náà ṣe bí Ọ̀tẹ̀dọ́lá, ẹ̀yin náà tẹ̀sán mọ́. Ẹ ṣọ́ọ̀gù ẹ̀yin náà lè wà ókè.
Bàbá, ẹ lè máa fi wá wé good mama. Tèmi kàn ṣáà ní wípé ẹ ní sùúrù fún wa. A máa contribute owó yín kó pé ṣe ti gbọ́, ẹ máa rówó yín gbà. Máa rówó yín gbà bàbá.
Lead and let others follow. Fi owó tiẹ̀ sókè káwọn kókó tí wọ́n ti. O gbọ́.
Ẹ mo ti gbọ́, ṣebí kó ti ṣíwájú ni bàbá. Ẹ máa rí gbà, ẹ má worry.
Rose, fà sípà yẹ sókè.
Ẹ òkè náà mò ń fà sí i.
Fà sókè, fà sókè, ojú ń dùn mí.
Ẹ mú sí fà.
Fà sókè. You can go.
Ẹ máa fún yín bàbá, ẹ ṣáà ní sùúrù, ẹ ṣe sùúrù pẹ̀lú wa. Káwọn náà dáwọ́ tó máa dáwọ́ jẹ́ ká fún
Ẹ máa jẹ olówó, ẹ máa jẹ olówó. Tí yóò bá rí tí o fẹ́ jẹ ààrí pẹ́ṣọ̀ gbà sí níta tó gbẹ́kẹ̀lé ẹ tún jẹ wá lówó.
Mama Gold. Àní kò ní sí sẹ́. Ẹ jẹ́ kí wọ́n bóyá ń lọ. Gbé mélòó? Ẹyọ kan. Ṣé o tún nídìí nǹkan míì lẹ́yìn ilé tó sẹ́ǹsì mi yẹn ni? Ìyẹn náà ni. Ẹyọ kan. Dúdú. Kò ní height díẹ̀. Ẹ̀ tó bá possible kò ní tẹ́dì. Ẹ ìwọ má worry. Wo nǹkan tí kíní kan á jẹ kíní kan á ṣe o. Kíní kan ṣàkópa jẹ́ o. Ó mọ̀. Wo gba yìí tí ẹja rẹ ẹ̀wọ̀n náà wà má jẹ́ ká láti yẹn pẹ́ wọlé. Ìyẹn ló máa motivate àwọn boys. Ó mọ̀. Ó yá, ó ṣe ọmọ mi. Mama Gold.
Ìyá ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀? Ṣé ó tún change ọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́ ni?
Ó change ẹ, ó kàn fẹ́ ṣọ́ náà ni.
Ìyá ẹ wá, ẹ wá, ẹ wá. Ibo là ń lọ? Ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ o, kó má dàbí pa kó máa rìn káàkiri express. Ẹ mọ̀, so.
Ah, ó tọ́ lẹ́nu yẹn o.
Ìyẹn lè èmi láì jẹ́ ibì kan.
Okay.
Ẹ mọ Popo Street.
Popo Street, yeah, èmi mọ̀ bẹ́ẹ̀.
Èmi ti máa ń gbá research lórí ibẹ̀ yẹn tipẹ́. Ó máa ń dàgàn.
Yeah, ó máa ń dá, ó máa ń dá.
Dàgbà gidi ni, so kò sí ìkan máa kó sí wa lọ́wọ́.
Tó bá tiẹ̀ dá gan, tìbí tìbí wà ní.
Dẹ́dẹ́ mi ràwọ̀ o, ṣe jẹ́jẹ́. Owó yìí, spirit of money is so high. Dẹ́dẹ́ mi ràwọ̀ ṣe jẹ́jẹ́.
Uncle, yeah.
If you're looking for money,
Ah, bro, Chama, abeg, number 75 Kọ́lápọ̀ Street mo lọ.
75 Kọ́lápọ̀ Street. Kò ń ṣàdúgbò yìí.
Oh, sorry, ó dà pé 57 Kọ́lápọ̀ Street.
A ní kò ń ṣàdúgbò yìí, ṣẹ́rí bro, kò ń ṣe àdúgbò yìí because every street tó wà níbí báyìí ni mo mọ̀, so there is nothing like Kọ́lápọ̀ Street níbí báyìí.
Mo dẹ̀ ti béèrè lọ́wọ́ èèyàn kan bẹ̀yẹn, wọ́n ní pé kí n máa bọ̀ ní sàlẹ̀ bí náà sọ fún mi o.
There is nothing like Kọ́lápọ̀ Street, ṣẹ́gbọ́n kú.
Ok, ẹ jọ, ibo ni mo ti lè rí ọ̀kadà tó máa gbé mi kó mi kọ̀tẹ́ tó gbé bí báyìí ti lọ?
Bike, ah, bọ̀ ibi tí bike wà níbí báyìí ó jìnnà gan bọ́. Tẹ́ bá gba báyìí.
Dẹ́dẹ́ mi ràwọ̀ ṣe jẹ́jẹ́. If you're looking for money, ṣe jẹ́jẹ́. Spirit of money is so high.
Ẹ kalẹ́ sister.
I know making money is good.
Ẹ jọ̀ọ́ mà, mo rí wípé ẹ̀tàn gen kò dẹ̀ síná látàárọ̀, mo ní flat battery. Mi mọ̀ bóyá ilẹ̀ alarm kí n charge lọ́dọ̀ yín.
Hmm?
Oníṣẹ́ máa kí wá charge lọ́dọ̀ yín.
Oh, o fẹ́ charge phone ẹ̀ mi báyìí.
Yeah.
Oh, well, o lè charge me because you'll be a distraction to me. You can help yourself at the lobby. Hmm?
Okay.
Thank you. Ẹ ṣé mà. But ma, ẹ jọ̀ọ́, ṣé mo lè bi yín léèrè question kan? Mo fẹ́ bi yín pé ẹ jọ̀ọ́, irú iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Ó fẹ́ mọ iṣẹ́ tí mo ń ṣe. Kí ni interest ẹ nínú iṣẹ́ tí mo ń ṣe?
Tẹ fi ń dán, tẹ fi ń look charming, tójú yín ṣàn fresh. Ẹ wo, a máa ń jí yín wò ní compound yìí ni o. Our girls fi dàbí yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ yín.
Oh, I get you. You like my lifestyle.
Yeah.
Oh, I see. Bí mo ṣe ń move around nínú ilé, irú ibi tí mò ń gbé yìí, irú àwọn aṣọ tí mò ń wọ̀, irú àwọn èèyàn tó ń wá mi wá, o like mọ́tò tí mò ń gùn.
Yeah. Of course.
Wà ní láti ṣiṣẹ́ dáadáa. For instance, èmi àwọn òyìnbó ni mo ń bá ṣiṣẹ́.
Eh?
Yeah. So àwọn èrò tán kó wá sílùú yìí ní gbogbo ìlú yìí pátápátá ni mò ń tà. Does that answer your question?
It's done, it's done, it's done, it's done.
Good. So, as you can see, rí pé o máa ní láti rewind nǹkan tí mò ń wò because ó ti distract me. You help yourself at the lobby. Hmm?
Ẹ ṣé mà. Good night.
Ọ̀rẹ́ mi, má gbọ́ rẹ̀. Jẹ́rìí mi náà.
Rose, Rose.
Bàbá, bàbá, èwo lẹ ṣe?
How are you? Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Tó jàre.
Rasa. Ẹ àfijọ́ mẹ́ta.
Àwa nìyẹn.
Báwo gbogbo ẹ̀?
Adájú báyìí lọ.
Ojú yín máa ń fa ẹ̀.
Pẹ̀lẹ́. Rose, gbogbo ewì tẹ́ ìké látara òye mi, mo rò pé máa délé máa ti bá owó yẹn lórí tébù ni.
Ẹ náà la ní ká wá ṣàlàyé fún yín, kò ń ṣe pé kò sówó, àmọ́ àyè ń contribute owó yẹn jọ ní owó yẹn wá sí pé mo wá ní ká wá ṣàlàyé fún yín. Ọ̀rẹ́ mi, jẹ́ kán mọ̀ ọ́.
Àgbà, kí lẹ fẹ́? Ṣé látòkè ni àbísàlẹ̀?
Kí o yé mi.
Bàbá landlord, ẹ wojú ọ̀lẹ́ kẹ́ ẹ fi túkọ̀.
Ẹ jẹ́ ẹ jẹ́ kí ló dé lọ kàlọ́ fi ṣògùn lẹ́yìn kàlọ́ fi ṣògùn ọdún yìí.
Bàbá.
Mo gbọ́dọ̀ kan dé aláwùjá ẹ jọ sórí yìí pé ṣá ẹ lẹ́lẹ̀ ké ó kébi tá ń lọ nìyẹn. Ṣé ẹ rí gbogbo nǹkan ẹ fẹ́ ṣe tó wà ní àti tẹ́ ẹ ti ṣe àti tẹ́ ẹ ṣe lọ́wọ́ kò sí tó yẹ mi bẹ́ẹ̀.
Ẹ dẹ̀ fi sórí sílẹ̀. Ṣé ẹ rí anything ni?
Ọbẹ̀ lójú ní sá. Kí ló kọ́ sẹ́kẹ̀?
Ẹ wò ó bàbá.
Kí ló kọ́ sẹ́ sit down. Go sit down. Go sit down.
Ẹ bàbá.
Roscoe, pick lady me. Go sit down.
Nǹkan náà.
Ẹjọ́ rẹ fi wá sọgbà ₦20, tẹ́tẹ́ fi wá sọgbà ₦100 lọ́wọ́ ẹlẹ́ wa. Èmi lè ń gẹ̀lẹ́ lẹ́wọ̀ èmi dágbẹ́ kiri mi táyà mi ò kì í move. Mi ò rí rárá. Ẹ wo bí, let me tell you something. Mistake tẹ́ ẹ ṣe ni wípé lórí ọ̀rọ̀ owó ní tẹ̀mí o, ọ̀kẹ́rẹ́ tó máa gungi àjà ìkànnì àmú ṣám ṣám ṣám. Ẹ má fọ̀rọ̀ owó bá mi ṣeré o. Ẹ má fi ọ̀rọ̀ owó bá mi ṣeré o. Lẹ́ẹ̀kẹta, ẹ má fọ̀rọ̀ owó bá mi ṣeré o. Mo fún yín ní just one week.
One week.
One week, bàbá.
Kò tó àtàkì yẹn. Tí owó mi ò bá pé láàrin one week, ẹ mọ àwọn ajá tí mò ń sìn. Bẹ́ẹ̀ ni àwọn ajá tẹ̀mí ń sìn, mi ò kì í júwe àwọn èèyàn fún kó tó lọ àtàkì. Ẹ kó sí lọ.
Bàbá, ajá nínú nǹkan tá a sọ, ṣé bá kò fẹ́ wá pay in advance ni?
I said out. Mo what?
Ó ní ẹbí sọ a máa jáde.
Honda. Kí ni kan náà? Kí ni kan náà? Bẹ́ẹ̀ dọ̀fẹ́. Ilé wa bọ̀ ó látọ̀, ó látọ̀ bí amúga. Èmi tára mi ò kì í move tí mi ò mix business pẹ̀lú pleasure. Máa tẹ́lẹ̀ fẹ́ gbowó lẹ́mi, ẹ̀yà fẹ́ ẹnu kò mí lẹ́nu, ó gbèsè ara ẹni. Waste! Ẹ má kó mi wá, ẹ mọ ìpè Ọlọ́run kọlà.
Ẹ̀yin girls, iṣẹ́ tuntun kan tuntun wọlé. As in, iṣẹ́ tó wọlé this time around. Iṣẹ́ 50-50K èèyàn kọ̀ọ̀kan.
Yes o. In fact, kò tó wá kí n ṣe yẹn nìkan o. Ṣẹ́rí. Ó actually depend. Ṣe mọ ẹni tó bá tún mèrè ṣe dáadáa, You know, there are these dirty games téèyàn bá tún lè play, o mọ gbogbo àwọn tí bí yẹn, all the dirty things téèyàn bá tún lè ṣe, o mọ orúkọ bẹ́ẹ̀ yẹn now. In fact, owó yẹn tún ó tún ga sí 100 b ni.
Are you serious?
Like seriously.
Irú àwọn ọ̀rọ̀ ká máa ṣe rè yàtọ̀ sáwọn iṣẹ́ olówó kéékèèké tó yẹ pé máa mọ àwọn iṣẹ́ ìdọ̀tí, iṣẹ́ tí ò make sense.
Ṣe rí gbogbo nǹkan tẹ́ ń sọ látàárọ̀, gbogbo ẹ̀ ló yé wa. But ṣé rí, I think it's high time we step up because 20,000 bí báyìí, 50,000 bí báyìí, 70,000 bí báyìí, ọjọ́ wo ló fẹ́ pé 1 million? Ọjọ́ wo la fẹ́ ra mọ́tò? Ọjọ́ wo la fẹ́ dàbí gold? Ẹ dá mi lóhùn. Ṣẹ̀rí, èmi ní another business proposal tí mo fẹ́ propose sí everybody, tí mo dẹ̀ fi pé tá a bá ṣe, ó máa pay wa gan. Àwa náà a lè step up, ká ra mọ́tò, ṣó mọ, ká kúrò ní boys quarter tá à ń gbé, ká máa live large, yeah. Rose, máa fẹ́ pọ̀.
Rúkì, kí ló ń bá wọn gbà bẹ́ẹ̀ ní gbàgbọ́ tí? Ẹ̀yin girls, ìgbà wo la fẹ́ dàbí gold mama gan-an? Ìgbà wo la fẹ́ kúrò nínú Àkúrẹ́ wọn àbọ̀bù nǹkan kan tá à ń bá káàkiri òṣì dirty games? Anyway, ọjọ́ tó ló ń gbò wá ti ń jí òwú ìyá àgbà, aṣọ kí ló fi rán gan? Let's step up bí Rúkì ṣe sọ. Surprise package ta ní fún yín lélẹ̀. Tẹ́ bá rí ẹ mọ̀ pé we have more than a choice. What? Eh? Gone? Ìbọn. Mo ti rí ìbọn.
Kí ló dé, kí ló dé, kí ló fa gbogbo question yìí? Ṣé ìbọn ẹ rí ìbọn rí ni ẹ̀dẹ̀ ń pariwo ìbọn, ìbọn ló ti rí, kí ló dé? Ẹ̀ ṣẹ̀rí, pẹ̀lú nǹkan ẹyọ kan tó ra mú dání, a lè jáde lálẹ́ ọjọ́ kan ká gbé 10 million wọlé, unlike tá a máa lọ tá a máa dé táyé pé ṣe la máa la abẹ́ sátẹ́gùn tó yẹ kó a máa ti ṣiṣẹ́ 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 kó tó fún wa 50,000. Ilé ìyàtọ̀, a lè kò sí nǹkan tá a lè ní pẹ̀lú nǹkan tó wà lọ́wọ́ ẹ̀yẹ.
Ó tiẹ̀ ti wá dà báyìí. Ẹ jọ̀ọ́ torí tọ́lọ́run. Ẹ count me out. Ṣé ti gbọ́? We should count it out. Yeah. Last words, please.
Èmi ò ní kó má lọ, ó free láti lọ, and if there is any other person tó fẹ́ tẹ̀lé, please, ẹ free láti tẹ̀lé. Ẹ jẹ́ ká mọ ìyàwó àtàwà.
Àbí wọn náà fẹ́ tẹ̀lé?
No.
Ṣe jẹ́jẹ́.
Mo kàn fẹ́ confirm.
Spirit of money is so high.
As in, are we safe?
Of course we are safe. Money is good. I know having money is beautiful, but you just have to take it.
Tó tó yẹn ni kò dẹ̀ ní da fún ìyá láyà wọn. Àwọn ṣiṣẹ́ bí ìwé ìgbà táwa wà ń bẹ̀, tójò bá ń rọ̀, ṣẹ́yẹkẹ́yẹ lè fọ òun.
I've been looking for money.
Ẹ̀ẹ́ àwọn adé pẹ̀lú full squad. Ẹ̀ẹ́ wọ́n ń throw bullet bó ewu wọn. Ẹ̀yin wa náà lè máa halẹ̀. Ó ṣe jàre, èèyàn nìyẹn. Tẹ́nìsì bá tún ṣẹlẹ̀, jẹ́ kí n sáré gbọ́, ṣùgbọ́n ó ṣe màmá hálà later. Manager hotel tàti rọ́ọ̀bì wọ́n ní bá ṣe lọ tán ló bẹ bọ́tà, ló bẹ̀rẹ̀ sí ń pariwo, "Ẹ gbà mí o, àwọn girls tó wá rọ́ọ̀bù tán lo max, wọ́n ti gbé gbogbo owó lọ, wọ́n ti pa àwọn customers mi o." Wọ́n ló pọ̀ ọlọ́pàá pé báwọn ọlọ́pàá yẹn ṣe dé in full squad nìyẹn, tó bẹ̀rẹ̀ sí ń throw bullet, tó bẹ̀rẹ̀ sí ń da ogbò àdúgbò rẹ̀. Mo ní ẹ̀ẹ́ lẹ́yìn tá a lọ tán, ibi tó jẹ́ pé a lo more than one hour ń bẹ̀ tí wọ́n ọ̀rọ̀ ọlọ́pàá pé ọmọ àti dẹ̀rù jẹ̀jẹ̀ ń lùlù yìí.
In fact, abolórí burúkú nìyẹn ẹ̀ ni máníjà. Ṣé kò mọ̀ wípé abẹ́rẹ́ tí wàá ti máa lọ ní kọ́nà òkú tó di ni? In fact, mo ṣe mọ̀ pé lórí burúkú nìyẹn. Wọ́n pé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ yẹn ti the past. Jẹ́ ká move síwájú. Rúkì, mo fẹ́ sọ nǹkan kan fún ẹ and mo ti rò tẹ́lẹ̀ kí n tó sọ ọ̀rọ̀ tó dẹ̀ mọ́pọlọ wá ni. Rúkì, ó tún wù mí ká upgrade. Ah, no, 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 a ní láti upgrade nínú iṣẹ́ yìí. Jẹ́ ká move síwájú. Má jẹ́ ká lo logic tá à ń lò tó jẹ́ pé àwọn olóṣò wa a fi ń runs là ń jalè wọn.
Òfin pé ká máa rob ilé epo, bank, àwọn bíbí companies, ká máa tẹ́rí wọlé, ká kí ló dà lè ṣe nà.
Now you're talking. Ah ah! Ó ṣe ń ronú bí ọlọ́pọlọ ni. Ó ṣe ń ronú bí tèmi, bí ẹni tí ọpọlọ ẹ̀ pé tó wá owó by all means. Mo sọ fún ẹ̀ náà, mo ní gbogbo àwọn little little robberies tá à ń ṣe kò lè pay house wa. Ká gba 3 million bíi 5 million bíi 1.5 million bíi 500,000 lẹ́gbẹ̀ẹ́ mọ́tò, ọjọ́ òla tó fẹ́ arrive. Gbogbo àwọn yẹn peanut ní owó kékèké ni, kò lè tó wa náà. Jẹ́ ká wọlé iṣẹ́ epo lọ, jẹ́ ká wọ banks lọ, let's go to telecommunication companies, ká wọlé ká jáde pẹ̀lú bí 50 million, ká wọlé ká jáde pẹ̀lú bí 20 billions. Then àṣẹ̀rà arrive ní tàbá rob bank mẹ́ta pọ̀ lọ́jọ́ kan. Ó mọ̀ ìwọ náà, imagine àdúrà owó tá a máa ní. Ìgbà yẹn gangan láṣẹ lè bùgá. Kí náà porúkọ ẹ̀ tó wà lẹ́ńkùlé wá ń bí báyìí, gold. Ìgbà yẹn láṣẹ lè tẹ ojú ẹ̀ mọ́lẹ̀. Then àti arrive àti máa lówó jùlọ. Àbí kí ló feel?
Okay, kí owó gold kó jẹ́ coins lẹ́gbẹ̀ẹ́ owó wa, ká máa ná notes, not ordinary notes, dollars, pounds. Rúkì, mo láì bó ṣe máa ń ronú, mo máa ń gbádùn pàrọ̀ ẹ̀, orí ẹ̀ máa ń tọ́tọ́ sílẹ̀ 24/7 ni. Mo trust ẹ̀.
Pé ó mọ nǹkan tá a kàn wá ní láti ṣe, one man squad péré la ní, ẹni tó máa fún wa ní gbogbo strategies bá ṣe máa wọlé, bá ṣe máa jáde, gbogbo àwọn infos tá a need láti operate. Ìyẹn kan yẹn péré la ní. Tá a bá ti rẹ́ nìyẹn, ọmọ, we good.
Ah ah, Rúkì, mo mẹ́ ẹ̀ kí n tó sọ̀rọ̀ yìí jáde, mo dẹ̀ ti rò dáadáa. Anything tó bá ṣe, mo trust ẹ̀.
I want make money. I've been looking for money. Come my way. Jenny ẹ lọ́wọ́. Owó. Owó.
Kí ló ṣẹlẹ̀ tó ń fi call mi kiri? Jáwọ́ pé mo wà ń bẹ̀, mo ń ṣe fàájì orí mi náà. Kí ló ṣẹlẹ̀?
Janet, ṣé wò mọ̀ pé ó dá mi dúró síbi bí látẹ̀kọ̀? Èmi ni mò ń fi call ẹ káàkiri. Anyway, Jane, ìgbà wo ló fẹ́ kúrò nínú iṣẹ́ ìdọ̀tí, iṣẹ́ olóòórùn tí gbogbo wa ń ṣe, iṣẹ́ èrí tí gbogbo wa ń ṣe tí kò pè wá, tá a fi yapa kúrò ń bẹ̀? Ṣó ò rí wa ni? Ṣó ò rí live ni? Wò náà, wò eléyìí ò ṣe film trick. Wò tàwọn others, kò wò ẹṣin ńláńlá bá ṣe ń lò nìyẹn. Ẹ ìgbà wo ló fẹ́ change jọ now? Mi like life tó ń live.
Jọ sọ fún mi, ṣé nítorí nǹkan tó ṣe pè mí nì? Èyí wù mí òun ẹ̀ dàrún. Mo ti sọ fún ẹ, mo ní kó rọra fi mí sílẹ̀ jẹ́jẹ́ mi. Mi lè ṣiṣẹ́ tẹ̀ ń ṣe, just leave me alone. Ah, ṣé dandan ni? Wo, ebi ò pa mí o, bẹ́ẹ̀ ni mi ń dẹ̀ yó. Fi mí sílẹ̀ jẹ́jẹ́ mi, àwọn tèmi ń sanwó mi.
Jane.
Yeah.
Jane, tí ò tó ẹ, iṣẹ́ ìdọ̀tí yìí sẹ́, ó máa fi sílẹ̀. Ẹ̀hẹ́n, mi lè blame ẹ̀ nígbà tó jẹ́ wípé bátìrì ó yìí wà lórí rechargeable fan tó ń gbé káàkiri. Ká ní bátìrì ẹ ti kú ni, tó rí fan lò tí kò fẹ́ mọ́, ó sì máa wá bá wà síbẹ̀ tí ń ṣe kíni tó ti ń gbóná. Jane, torí iṣẹ́ ìdọ̀tí tó ń ṣe yìí, ó lè máa kẹ́rẹ̀ bá mi o, ó dẹ̀ lè máa dójú tì mí gbòòrò, torí ó ti pẹ́ ta tí ń bọ̀ rẹ̀ wá bọ̀. Tó bá change lẹ́rọ̀, wà change tipátipá. Get me right.
Story for the gods. Tó bá ti mọ̀ pé ò lọ́rọ̀ gidi láti bá mi sọ, jọ excuse me.
Jane.
Babaláyé mi ń dúró dè mí.
Janet, Jane, oh, look out of me. I know what to do. Mo tí màá ṣe lórí ọ̀rẹ́. Jane.
If you're looking for money, ṣe jẹ́jẹ́. Spirit of money is so high. I know making money is good. I know having money is beautiful, but you just have to take it easy, my brother. But you just have to take it easy, my sister. You want to make money, take it easy.
Actually, bọ́ọ̀ ẹ̀ ṣe rí nìyẹn náà. But all the same, you see, ìwọ náà ló máa parí iṣẹ́ yẹn because ìwọ ló máa introduce ẹ̀ sí gold. And nǹkan tí gold bá wa sọ, jẹ́ ká wá gbọ́.
Well, tó tọ́ ni, but èmi kàn wí pé kò ní dáa kí n kọ́kọ́ mú lọ sí ọ̀dọ̀ Good Mama láì mú wá sọ́dọ̀ yín. Torí ẹ̀ ni mo ṣe ní kí n kọ́kọ́ mú débi, torí èmi ò kí ń láì kí èèyàn mú mi débi kan kí wàá lọ máa gbìyànjú àti mọ ìyá ọ̀ṣọ́ ju ọ̀ṣọ́ lọ.
Òun ni mo ṣe wí pé kí n kọ́kọ́ mu débí kẹ́yìn náà kẹ́ access kẹ́ wò bóyá ó capable kó tó di pé máa mú lọ sàn, kó má lọ di pé wrong thing ni máa mú débẹ̀. Òun ni mo ṣe mú wá síbi.
Ah, ò ní ìdẹ.
Ó jọ náà lẹ́ràn tàn.
Ṣé bóun nìkan náà ni àbí?
Ah, òun nìkan ni wọ́n pé méjì.
Ẹ̀ẹ́n, tó bá jẹ́ bẹ́ẹ̀ mo lọ bá Gold, nǹkan tí Gold bá dẹ̀ ti sọ, kàn jẹ́ káwa mọ̀.
Mo lọ gbọ́ yẹn o, tó máa mú ọ̀ débì kan, ẹ̀ máa ṣe jẹ́ ń bẹ̀ ni o. Kò sí pé àwọn ọmọ débì kan sọ̀rọ̀ ló máa bẹ̀rẹ̀ ló máa ṣe làálàá o. Èèyàn kí n má ṣọjọ́ ṣọ lọ o.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Mo dẹ̀ promise yín pé ibi tẹ́ bá fọwọ́ mi sí ló máa wà, mi ò ní disappoint yín.
Kí ló ń ṣe lè? Disappoint wa. Ààrẹ ló fẹ́ disappoint wo kan mọ́ ni.
Ó àbó disappoint ara ẹ.
Ibo ló rò pé ó ń lọ? Àwọn ilé.
Bankole, mi ò fẹ́ understand ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn.
Yeah. Àbí ti báwo?
Mi ò fẹ́ understand ẹ o. Because gbogbo owó tó yẹ kó san fún mi, mi ò tí ì ra látẹ̀.
Good mama, Ọlọ́run bá mọ̀ wípé kò ṣẹjọ́ mi. Ṣọlá àwọn clients tí mo bá dé sí òun tètè sanwó ni.
Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ mi ò get ẹ. Ìwọ Bankole, ìwọ tí mo mọ̀, wọn ò sanwó fún wọ, wọn ò sanwó fún ẹ, wàá dé máa disturb mi pé kí mi deliver fún ẹ. Tí mo mọ̀ wípé tí ò bá rí alert, kò sí bóyá fẹ́ deliver. Tó ń disturb me for exchange láti joy, mo wá fún ẹ tó sì mi rí alert, kí ló ṣẹlẹ̀ náà? Ẹ kò rí báyìí tẹ́lẹ̀ náà, kí ló ti change?
Good mama. Okay. Tó bá di àárọ̀ ọ̀la, màá send gbogbo ẹ̀ sàkáǹtì.
Ó better now, mo ti deliver part mi now. Padà sí bá ṣe wà yẹn, padà sórí padà sórí Bankole.
No, kò sí wàhálà. No wàhálà sẹ́, kò sí wàhálà.
Good mama.
Ah ah, báwo ni?
Ìṣe bàbá.
Aláyàwá, kí ló ń ṣẹlẹ̀?
Ìṣe bàbá.
Ọmọ ẹ̀kọ́ ń kí sí tiẹ̀ já.
Ẹ àwọn láì náà ló ń jẹ. Gbogbo ẹ̀ kàn já ni ló wà sórí wà sórí ẹ ṣé bó ṣe ń ṣe ẹ ṣé ó make sense?
Mama ọláyín náà ni.
Ó ń fojú pé ah, mama wa okay, kò mean o, wo every little count. Bó jẹ́ nǹkan kékeré báyìí ló fi appreciate me, màá like ẹ. Ọkọ̀ ń dájẹ́ gbogbo ayé, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀?
Ẹ ṣáà tìrì, wọ́n ní èèyàn ló wà lẹ́yìn orò tó fi ké.
Ẹ̀yẹn náà kò matter, kò matter, má máa fojú yẹn wò pé ó wà bẹ́ẹ̀. Fine, ọ̀gá ẹ̀ mo jẹ́. At the same time, you need to show some appreciation. Hmm? Eh?
Kò ní sí ewu.
Alpha.
Mo wà as usual.
Mm.
Street brother mi ni bọ̀bọ̀ yìí.
Oh, okay.
Ẹ̀yin náà bá access ẹ̀ rí pé ó capable, ó dúró tán.
Mo ń wo.
Òun náà ló kàn sáré sí mi níjọ́ kan ló ní òun need help mi. Kí ló fẹ́? Ó lóun need iṣẹ́. Pé òun need láti wà alright, kóun náà tiẹ̀ máa tú shop lẹ́ǹkọ̀ọ̀kan, kóun lè máa rówó ra aṣọ, ṣe gbá ṣàwo, ṣe gbogbo bá aṣọ. Mo rò pé wẹ́ ojú ló ń rojú ṣàánú. Tó bá jẹ́ pé problem ẹ̀ nìyẹn, well, ó ti débi tí Ọlọ́run lè máa bẹ́ẹ̀ yanjú ẹ̀. Òun ni mo ṣe ní kí n mú wá sí ibi lẹ́nu. So tẹ́ bá dẹ̀ wò náà, ẹ̀rí pé òun náà ti máa chop. So ó máa láwọn girlfriends tó fún ní changes. So torí ẹ̀ ni mo ṣe wí pé well, ẹ jẹ́ kí n mú dé ọ̀dọ̀ yín kẹ́ lè bá mi wo nǹkan tí ẹ máa ṣe fún.
Ṣé o lè ṣiṣẹ́ dáadáa?
Bẹ́ẹ̀ ni, mo lè ṣiṣẹ́ ẹni iṣẹ́ tí ẹ bá fún mi, at least tó bá ti máa yọ chain tèmi náà fi máa ṣe ọmọ street, mo máa ṣiṣẹ́.
Okay, good. Alpha, ṣé o ti fi wọn àwọn guys tó kù?
Oh, of course, first place to go, ibẹ̀ ni mo kọ́kọ́ mú lọ. Ìgbà tí mo rẹ̀ débẹ̀, àwọn yẹn náà dẹ̀ sọ fún mi pé ah ok, ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ àfẹn tó bá ṣe kíni tó bá fi orí ti dópin, which means kí n fúnra mi tún mú wá sí ibi bí. Òun ni mo ṣe mú wá síbí ni.
Bankole, òun nìyẹn o. Èmi tẹ̀ ti feel wípé ìwà àti lọ́kọ́ tó débi báyìí pé màá kàn fi wọ́n ránṣẹ́ sí ẹni, but fortunately wọ́n bẹ̀rẹ̀ ń bí, so mo hand wọn over to you.
No problem.
Ẹni tó bá fẹ́ ṣẹ́ nìyẹn o.
Ẹ ṣé gan, mo dúpẹ́ sà. Inú mi á dùn tí ẹ bá lè ràn mí lọ́wọ́. Èmi náà wá ń ṣèlérí fún yín pé màá sanjọ́ sà.
Ṣé sọjọ́ lórúkọ ẹ ni? Ó ní ìdá tí máa dúpẹ́ lọ́wọ́ mi. Sọjọ́, ó fi gbogbo yẹn lẹ̀ fọlọ́run. Ìgbà míì wà tó yẹ pé ẹni tá a bá ṣoore fún báyìí, ó lè má láǹfààní àti sọ fún yàn. So nǹkan kékeré nìyẹn, má worry, no problem. Good mama, wo jẹ́ kí mi máa lọ, iṣẹ́ ti yá nìyẹn.
No, wọ́n lè mú drink ká máa dúró dé ẹ̀ ń ta.
No, kò necessary, ẹ jẹ́ kí mi bá wọn parí drink.
Irọ́ o, ẹ mo fún ẹ, let's go boy.
Káwọn máa lọ.
I've been looking for you here and there. I've been searching for money.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù. Ẹ pẹ̀lẹ́, kú jókòó. Ṣé rí, mo ti sọ fún yín pé kí ẹ fi ọkàn yín balẹ̀. Ṣé rí, lẹ́yìn gbogbo ètò tí a ti ṣe, Ti jíjẹ ni o, ti wẹ̀ ni o, mímu ni, ẹ fi ọkàn yín balẹ̀, kò sí problem rárá. Ṣé wàá rí bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, mo ti sọ fún yín pé kò sí ìṣòro fún yín, torí pé Ọlọ́run ọba tó dá wa, Ọlọ́run tèmi ò kọ́ àjò tún yàtọ̀ sí yẹn. Àṣírí wà níbi táṣírí wà. Ọlọ́run fi àṣírí pamọ́ sí ọ̀dọ̀ irú àwa yìí tó dá wọn kan lọ lára ẹ̀ ní gbogbo tí a ti ń ṣe tí ẹ ti ń rí yẹn.
Ẹ ṣé gan sa.
Ẹ Olúwa ló ṣe ọ.
A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Lóòótọ́ ọ̀rẹ́ mi ti ròyìn yín dáadáa pẹ̀lú gbogbo agbára yẹn, Ọlọ́run á túbọ̀ máa gbà fún yín. Tí kókó tó wà ń bẹ̀ ni pé ṣé rí gbogbo bẹ́ẹ̀ ṣe ròyìn yẹn, tó ṣe sọ pé ẹ ṣe tó àti tẹ ṣe ṣẹ́kù yẹn, ẹ jẹ́ ká bá yín bẹ̀. Tá bá ti bá yín bẹ̀, ẹ máa gbádùn wa.
Kò sí problem about that, kò sí problem. Ẹ fọkàn balẹ̀.
Ẹ̀yin ọ̀rẹ́, mo ti ní kẹ́ ẹ fọkàn yín balẹ̀. Tó bá jẹ́ pásítọ̀ ti tèmi o tó dúró lórí ìnàró yìí tá a wà lọ́dọ̀ wọn, àdúrà ń gbà lọ́dọ̀ wọn. And gbogbo nǹkan tí pásítọ̀ mi tọ́ fún wa, ẹ gbàgbé ẹ̀. Ó máa ṣiṣẹ́, ó dẹ̀ tẹ̀ tí ń ṣiṣẹ́ táwa gan ti mọ̀. Kó dìgbà tá a bá tó lọ rí òkè ọ̀dọ̀ tí wọ́n èyí bó ṣe jẹ́ sitting room yìí, kíkẹ́ àdúrà ni, àdúrà tí wọ́n ń gbà ju torí òkè mi gan lọ. Ẹ gbàgbé ẹ̀. Wọ́n ti ṣiṣẹ́ fáwọn kan, iṣẹ́ náà dẹ̀ jẹ́.
Iṣẹ́ ti lọ nìyẹn.
Àdúrà gbà lọ́dọ̀ àmì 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 àwọn tẹ̀ ti ṣú ọ.
Tiwa náà máa jẹ́.
Àìjẹ ti jẹ́.
Pásítọ̀, ẹ ti rí wa tán bá ṣe mọ̀. Ẹ wá jọ. Torí mo ṣe wà yìí, àbòkílẹ̀ mi ò góò ni mo gbọ́, mi ò gbọ́ kàn. Nǹkan tó ṣe fún ẹ jẹ́ kó ṣiṣẹ́, nítorí tí ò bá lọ ṣiṣẹ́, á pọ̀ jù báyìí lọ, a máa ṣìgùn wa báyìí lẹ́nu.
Pásítọ̀, ṣe rí wọn, àwọn àti Sharon nìyẹn.
Ó lẹ ti gbọ́ yẹn.
Kò sí rá nínú nǹkan tó sọ. Àbókí ni wọ́n bọ́ ṣe pera wọn, góò ni wọ́n dẹ́gbọ̀n tó tọ́, bóyá wọ́n fi mọ tó ń jẹ́ kọ́ọ̀mù tó tọ́.
Bó ṣe jẹ́ gan-an ló ṣe sọ yẹn o, kò gbádùn rárá, ìyá wèrè ni.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo ìtàn ìwé látàrọ ọdún, ẹ má dán wo. Ah, erin tó bá dán wo ìwà àlọ́ o. Ah, ṣọgbọ́n apá bàtà pa jíwọ́jíwọ́ tí ẹ ọ̀rọ̀ Yorùbá ní. Ẹ ṣáà fọkàn yín balẹ̀, kò sí problem, kò sí problem. Ẹ fi ọkàn yín balẹ̀. Kódà tí wọ́n bá yin igba ọ̀tá fún yín lẹ́ni of your outings, kò lè wọlé.
Ìbọn ò lè wọlé.
Tí wọ́n bá tún wá ń ṣá yín bí èèyàn 100, kọ́ máa ṣá yín ládàá, kọ́ máa gún yín nígò, kọ́ máa gún yín lọ́bẹ, ẹ fi ọkàn balẹ̀, kò lè wọlé. Yorùbá mi ò yé yín. Ẹ fọkàn balẹ̀. Ah, àwọn iṣẹ́ tí mo ṣe fún iṣẹ́ ńláńlá ni. Ẹ̀yin kò ní kẹ́ ẹ má máa fi àwọn ẹ̀tọ́ mi dùn mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí ó bá ti ń jiná. Ẹ wo gbogbo ìkìlọ̀ tí mo ti ṣe fún yín, gbogbo tí mo ní kẹ́ ẹ má ṣe pátá ní kẹ́ ẹ make sure pé ẹ ṣe o. Ìyẹn ní ò ní jẹ́ ká jà o. Ẹ fọkàn balẹ̀. Tẹ́ bá ti pa gbogbo àwọn òfin mi yẹn mọ́, kò sí wàhálà.
Ẹ fọkànbalẹ̀ bí pásítọ̀ mi ṣe sọ, pásítọ̀ mi ẹ ṣé gan-an, Olúwa máa jẹ́ kẹ́ tẹ̀síwájú, ẹ ṣé sà.
Ẹ wo, ẹ fi ọkàn balẹ̀. Ah, mi ò ṣe tí rí.
Ẹ dẹ̀ ní ṣé tì.
Jésù mi wà lẹ́gbẹ̀ẹ́ mi 24/7 ni. Ẹ fi ọkàn balẹ̀. Ẹ fi ọkàn balẹ̀.
Ẹ ṣé gan sa.
Kí ni tí wọ́n gbé eléyìí? Wo nǹkan tó fà á sìn. O kò waste life àwọn ọmọ ọlọ́mọ. Suzy kú, Angelina kú just like that. Ibi ló ti mọ lórí burúkú pásítọ̀ tó lọ gbẹ́ bulé ẹ lọ́wọ́ rí. Ṣé wọ́n mọ̀ pé ṣé ògiri ni? Dábì lóhùn, kò waste àwọn ọmọ ọlọ́mọ dànù. A lọ fún operation kan, ó drop èèyàn méjì lára wa. Tá a bá lọ fún méjì nǹkan, wọ́n á drop àwọn márààrún. Ìtumọ̀.
Rose, lókè ó ṣojú mi báyìí. Tó lórí burúkú pásítọ̀ yẹn tó sọ pé tó bá yìn níbọn 100, 1 million kò lè wọlé. Ṣé kò tí wá wọlé báyìí sí? Wàá máa bẹ̀, wàá máa gbá front bẹ́ẹ̀ ni pé ìwọ nìkan ni. Ṣé o ti rí báyìí?
Sharon, so ìwọ náà ń blame me.
Kò má àwọn ọmọ ọlọ́mọ waste ẹ̀, wà ní wọ́n blame. Wọ́n ṣe ní blame ẹ̀. Dá mi lóhùn, is it not your fault? Ìgbà tó mọ̀ wípé o mọ̀ pé ṣe máa yẹn authentic ni, kí ló tó fi waste time wa? Dá mi lóhùn.
Rookie now, ẹ̀yin méjèèjì ẹ put blames on me.
Of course I'm blaming you, it's your fault. Because tí o bá ṣe wípé ìwọ lọ gbẹ́bu wọlé ni, àwọn ọmọ ọlọ́mọ ò ní kú.
Ọkàn waste wọn just like that. Ó wá ń sọ fún mi pé ṣé wọ́n lọ? Of course ìwọ ló fà á.
Rúkì, mo lè mọ́mọ́ ṣe nǹkan tó máa pa wá lára náà. Mo lọ wádìí máa yí dáadáa yìí náà. Wọ́n ní ajẹ́bí dán ni. Wo, in fact, tèmi bá mọ̀ pé oògùn tó ṣe fún wa bó ṣe máa rí lélẹ̀, ṣé màmá tí wá síbẹ̀ máa jẹ́ kó waste life Suzy àti Angelina dànù.
Ah, irú rubbish wo nìyẹn? Ọlọ́mọ máa kíyàn wá alágo sáré, ọlọ́mọ kíyàn sáré dáràn. Gold tá à ń farawé gan-an, òun láti lówó tó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ọlọ́mọ just like that. Ẹ wo, advice tèmi kan máa fún everybody ni pé ká wá ibì kan, bí i hotel kan, ká lọ lodge sí, ká farapamọ́ síbẹ̀, ká dẹ̀ má jáde for now because we are safe. Àwọn people yẹn, àmọ́ bóyá tí mo bí tá à ń gbé, àmọ́ irú information tó ti ní nípa wa. And I hope pé kò ń ṣe pé ẹ ti lọ fún èèyàn kan ní information nípa wa tó ti lọ ń tà fáwọn ọlọ́pàá. Because I can no longer trust any one of you, and that is the truth.
Kí ló ń sọ lẹ́nu yìí? Ṣé torí tó ṣẹlẹ̀ nísìnyí báyìí ó ti di ká máa fura síra wa?
Who knows? Ta ló mọ ẹni tó lọ sọ̀rọ̀ for anybody tó ti lọ ta information wọn fáwọn ọlọ́pàá? Because if not ni báwo lọ́lọ́pàá ṣe mọ̀ pàfẹ́ lọ rob at that particular point in time?
Oh, trust me mọ́.
Of course mi ò trust anybody nínú yín. That is just the truth. Mi ò trust anybody.
So now ẹ̀yin méjèèjì ẹ dá gbogbo ẹ dá lé mi lórí.
Ṣebí ìwọ ló sọ pé oṣù olóṣù la ṣe tẹ̀lé? Yes, olóṣù la ṣe tẹ̀lé ẹ lọ síbẹ̀ náà. I save money now. Kí ló ń sọ lẹ́nu yìí?
Ṣáró èmi mo fà, Rúkì èmi ni mo fà.
Ọ̀rọ̀ òdùn lẹ́nu ọmọ ìyá àjẹ́ ẹ̀ náà. Oní kò ṣe fault ẹ̀. Na your fault, na you cause am.
So ẹ fẹ́ máa blame mi báyìí?
I'm not blame you.
Ẹ fẹ́ máa blame mi?
Of course, mo blame ẹ.
Tẹ́lẹ̀ lójú tó bá fún wa mọ̀.
Of course, èmi méjì sọnù just because of you.
Ṣe jẹ́jẹ́.
Kò kí ń ṣẹjọ́ yín.
Ẹjọ́ ẹ̀.
Owó yìí, spirit of money is so high.
Obi, kó tó di pé I lọ meet our guys yẹn sìn, please, I'm begging you.
Dẹ́dẹ́ mìíràn ṣe jẹ́jẹ́. For money.
Mi ì fẹ́ disappointment o. Kó tó di pé mo mú yín débẹ̀, mi ní kẹ́ má ṣàkọ, but ẹ má ṣàkọṣe, ẹ ṣàkọ wọn bá ní nǹkan tí mò ń sọ o. Ṣọ́rọ̀ mi yé yín.
Aṣakọ̀ṣe bíi ti báwo? Ó yẹ kó mọ̀ pé èmi o, ah, mo lè ṣe anything fún owó, mo lè Ọlọ́run máa jẹ́ nkúkú bí mo ṣe wà yìí. Tó bá ṣáà ti máa yọ owó, no problem, ẹ jáà níṣó bẹ́ẹ̀.
Ẹ but why this girl dey talk like this? Wo so bí ṣé mo máa ń fún yín ní ìṣàní gbọ́.
Tí bọ̀ ìwọ fílẹ̀ ń tiẹ̀, ṣùgbọ́n kó mo trust ẹ̀, gbogbo iṣẹ́ tó bá fún wa, mo mọ̀ pé original ni. So fílẹ̀ ń tiẹ̀ kó máa wọ̀.
Original ni ọmọ, kò sí fake ẹ.
Ọ̀yọ́ ló wà.
Má gba ìyá wọn.
Spirit of money is so high. No, making money is I know having money is beautiful, but you just have to take it easy, my brother.
Wo bọ́bọ́. Ah,
Just have to take it easy, my sister.
oil money, cash money.
You want
Àwọn ẹja rè.
take it easy.
Ẹ súnmọ́ bí ẹ kí àwọn ayé. Àwọn ẹṣin tí mo sọ lélẹ̀.
Oh, ṣáwọn lélẹ̀, àwọn náà bad.
Tested ni wọn tán ṣe wà yìí, original ni ọmọ, kò sí fake ẹ. Ẹ wo bí àwọn ayé tí mo ní kí á mọ̀ rí kẹ́yìn náà lè bá yé sóríire. Oil money, cash money. Àwọn eléyìí wọ́n gbóná bí àmàlà alá fún. Nílùú ìlọ́wọ́ yìí, 1 2 3 ni wọ́n, ìkẹta àwọn òsín bí tẹ́ bá rí wọn àyà yá já. Àwọn ọmọ yẹn jẹ́ ẹ̀dá àwọn pọ̀ mọ̀mọ́tọ́.
Nice one. Àwọn lè náà wà òkè báyìí náà. But ṣé ó ṣe pé àwọn yìí máa mèrè ṣe ṣá?
Wow! Wo sùn obi. Àwọn eléyìí kankan ló ń pè ní wo sùn obi. Ọmọ òsín lè yá òbéèrè, ọmọ wọlé tó yà bó sí pé kí ló tún padà wá ṣe. Wo sí Ronaldo rè, Messi rè.
Ah, Messi.
Messi, Messi.
Ẹ mo mí pé eléyìí ló represent Messi, ìyẹn represent sí Ronaldo.
Wow. Jẹ́ kí Messi fún mi ní 360 torí mo mọ̀ pé Messi ní gègé.
Ẹ kí Messi bọ́ síbí, ẹ jẹ́ àrí Messi.
Ah, lẹ́sẹ̀kẹsẹ̀ ṣé 360 fún wọn. Lẹ́sẹ̀kẹsẹ̀ ọmọ yìí ẹṣin ayé.
Ò ṣe má tún lọ mọ́, má lọ mọ́, ọkàn wà báyìí.
Jésù. Ẹni tó ṣe 360 fún rẹ̀, ẹni tó ṣé bá yẹ fẹ́ ṣe nìyẹn. Ẹ lẹ̀ pa bẹ́ẹ̀ wá bẹ́ẹ̀. Ẹ
No, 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 ààrẹ lè máa fọlá jiyàn náà. Kí ló dé? Ó ṣe jẹ́ ọ̀dọ̀ ẹ̀ ló máa lọ. Jẹ́ kó wá sọ́dọ̀ mi.
Àìrọ̀ má kánjú wọn pé kúrú ní ìwọ náà, kúrú ò gbọ́dọ̀ mú kúrú, ó mọ̀ ọkàn máa lọ bí rárá ni, kò sẹ́ni tó mọ kí ló fẹ́ ṣẹlẹ̀ lọ́la.
Orí máa ìwọ lè mú yẹn náà, nǹkan kan náà ni wà náà, yẹ ká jọ mú pọ̀ ká dà wọn tọ̀.
Pé ká kó wọn pọ̀ mọ́ra wọn.
Ẹ
Anyway, a ní láti segment. Once tó ti jẹ́ pé àjọ wà náà ni, àjọ kóra wọn pọ̀ mọ́ra wọn, àjọ ṣe exchange trade by barter àbí.
orí àṣemà.
ẹ má yìí sókè kankan náà ni, ẹ má yìí sókè yẹ. Ẹ àwọn eléyìí wọ́n á ṣeré pọ̀ papọ̀ fún yín wo bí wọ́n ń ṣe bí yín o, ẹ̀dà àwọn pọ̀ mọ́mọ́ tọ́kẹ̀dẹ̀ test máìkì gan.
Ẹ ṣe fẹ́ mọ̀ túmọ̀ nǹkan tó ń sọ yẹn, nǹkan tó ń sọ fún yín gangan ni wípé à ń ṣe family yín o, ẹ kọrin bẹ́ẹ̀ ṣe lè kọrin, àwa máa jó sí ẹni à o, ẹ get. Ẹ.
Ẹ má sọ pé ṣáwọn ilé lè ṣeré, à ń ṣe anything.
Sure, mo jẹ́rìí ẹ̀.
Ṣé rí kó kù 5 seconds kó sọ fún wa pé àwọn Boko Haram fẹ́ ju bomb. Ah, mind ká ṣeré ń bẹ̀ kí bomb ka gbogbo àmọ́ bẹ̀ níbi tá a ṣeré dé. Ẹ má sọ yẹn o.
Àìrọ́ àmá ṣerú ẹ̀ fáwà, owó wà ńlẹ̀ kọjá ká ló máa ṣeré Boko Haram. Tẹ́yìn bá fẹ́ ṣe yẹn, tẹ́ bá ti ṣeré pẹ̀lú wa tán, ẹ lọ́ máa ṣe yẹn ń bò mí, ó get.
Mo ti rí ẹ. Máa bá yín ṣeré báyìí, máa gbàgbé orúkọ. Ìlọ́yà oníbodè àfún. Ìlọ́yà, ìlọ́yà, ìlọ́yà láti mọ̀ ìlọ́yà.
Hello, Bankole. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé o rí message tí mo send sí ẹ ni? At least ó yẹ kó ti reply me by now. O rí kẹ̀? Ah, definitely network ni ẹ, because mo ti send message yẹn, ó ti pẹ́ díẹ̀. Ẹ̀hẹ̀n, alpha pẹ̀lú àwọn ẹran yẹn náà. By now ó yẹ ká ti ṣe nǹkan tá a máa ṣe tán. Ẹ́ ká ti ṣe gbogbo exchange tá a fẹ́ ṣe, ká dẹ̀ ti gbowó lọ́wọ́ àwọn clients wa now. This is taking forever. Nígbà tá a bá yanjú elégbà la fẹ́ ṣe mí. Whatever tó bá ṣáà máa ṣe, gbogbo arrangement bá máa ṣe, ẹ jọ̀ọ́, please, kó má kọjá week tàwa yìí. Jẹ́ àti ẹ̀yànjú eléyìí náà. Tá a bá yanjú ètò wà lọ́wọ́ wa yẹn, ìyẹn náà wà lè máa sort it out later. Jọ̀ọ́, torí Ọlọ́run, please.
Ẹ̀yin ọ̀rẹ́, ó má yà mí lẹ́nu kólóbìnrin ṣàtúnpá odidi àgùntàn, ó yẹ kí aráàlú mọ̀. Ẹ jẹ́ kí wọ́n message yìí jáde fún mi. Ẹ̀rù bà mí nígbà tí mo rí. Kọ́kọ́ kà.
Ah ah. Ah ah. Ah, kí ni èwo lẹ́nu tí gbogbo yín là kí náà kọ síbẹ̀ tó le tó yìí? Ah, èwo ni? Rose ló jọ ẹran tí a nílò lọ́tẹ̀ yìí. Ah, ẹran bíi ti báwo? Á dáa kó o tètè wá bá ṣe máa mú mọ́lẹ̀ ká lè yanjú ẹ̀ kó tó di wípé ó pẹ́ jù.
Mo ti máa ń gbọ́, ṣùgbọ́n mi ò believe. Eléyìí tí mo wá rí nísìn, ó jẹ́ kó dá mi lójú gbangba gbangba wípé ìsàlẹ̀ ọ̀rọ̀ máa ń lẹ́gbin.
Ọ̀, ó dẹ̀ ń disappoint me. Ṣó ṣe ń mọ̀ ni? Ṣé gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí kò lè jọ èmi lójú, because mo mọ̀ mere seeing that lady, mo mọ̀ pé ṣé ọwọ́ ò mọ̀.
I knew it. I knew there's something definitely wrong with that gold of a lady. Mo mọ̀ wípé iṣẹ́ ọwọ́ ọmọbìnrin yẹn ò mọ̀. Kí ló dé tó bá ra mọ́tò kan lé ní, ó máa change ẹ̀ ní next month. Tó bá lọ Yankee lé ní, ó máa lọ London lọ́la. Kí ni problem ẹ̀? Ṣé òun nìkan ló dálé ayé fún ni? Àbí irú iṣẹ́ wo ló ń ṣe tó wá á le tó yẹn tó fi di pé ó ń rí owó bó ṣe ń rówó? Ṣé òun nìkan ni? Ó ìgbéraga ìlọrun. Ah ah, I knew there is something wrong. Mo mọ̀ wípé iṣẹ́ ọwọ́ ẹ̀ wọ̀n.
Etí ẹ̀ tún wá wò mí o. Ẹ mọ bí mo ṣe gbé gold mama sórí nínú ilé yìí. Èmi tí mo tẹ̀ máa ń pariwo mo láì gold mama.
Ọmọ, forget likeness. Ah, ẹ̀mí ẹ̀ là ń sọ yìí, ò tún pariwo likeness. Ó yá, like her to death now.
Mo máa kú pẹ̀lú ẹ̀ ni o, mo máa ṣe kinní kan. Èmi mo wá ju ẹran. Ṣé goat ni àbí dog? Àbí èwo nínú àwọn animals ni mo ju ẹran tí gold mama need tó jọ dáadáa? Rúkì gbà mí.
Anyways, ẹ fi gold lẹ́fẹ̀ẹ́ mi. Ṣe ọ̀rọ̀ gold ìtì ọ̀gẹ̀dẹ̀ ni, kò tó nǹkan tí à ń yọ àdábẹ́ rárá.
Ó mọ nǹkan tá a máa ṣe sí. Nice one.
Ẹ̀yin ẹ fi yẹn lẹ́fẹ̀ẹ́ mi, máa jẹ́ kó mọ̀ wípé adímúlówó ni ọmọ ẹ̀ lóògùn, ṣùgbọ́n gbogbo ẹ̀ wájú ìta bàbá wọn ló mọ̀. Yeah, mo wà okay. Ẹ mo ní kí n sọ fún ẹ pé mo ti fẹ́ máa bọ̀ ẹ nípa ọ̀rọ̀ tibí tí mo sọ fún ẹ ni. Báwo ló yẹn sọ báyìí? Ó ṣe ní rántí. Yeah, ọ̀rọ̀ neighbor wa tí mo sọ fún ẹ pé mo suspect ẹ̀ pé ó ń ṣe human trafficking, pé ó dẹ̀ fẹ́ lo ọ̀rẹ́ mi Rose. Ẹ gold àbí whatever torúkọ ẹ̀ ń jẹ́. Àwọ̀ torí ẹ̀ náà mo ṣe ní kí n pè é sí. Ẹ ó yẹ kí n wá lánàá lóòótọ́, but mo busy díẹ̀ ni, but mo ti ń bọ̀ lọ́dọ̀ yín sí. Àmọ́ tí n bá dé ọ́fíìsì yín, mo máa like láti rí ASP fún ara mi ò kí n fi ẹnu ara mi báyìí kí n fi ṣàlàyé fún wọn directly. Oh, ok, jẹ́ kí n change nsìn, mo máa rí ẹ láìpẹ́, ṣe ti bọ̀.
Ọlọ́gbọ́n èèyàn ló máa ń fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ kọ́gbọ́n, òmùgọ̀ àti fetí ẹ̀ kọ́gbọ́n. Akíjayé ọba káṣù sára ni mo máa ń gbọ́. Àmọ́ àwọn ọlọ́pàá ìlú yìí Tó ń ba ọlọ́pàá gidi jẹ́, wọ́n ń jayé ọba, kódà wọ́n tún ń ṣù sára.
Enter.
No, ọ̀gá, mo lọ ra nǹkan nílé mi.
Enter, my friend. Enter here, jọ.
Ọ̀gá, na my house be this. Na my house.
Enter. Enter.
Yeah, Ọ̀gá, Abeg.
Enter. Yeah, let's go.
Ah, please. Táyé, wọ́n ti mú mi lọ. Wọ́n ti mú mi lọ. Yeah. Ah, Ọ̀gá, Na my house be that.
Let's go. Let's go.
Na I wan buy something.
Jẹ́jẹ́ mi ràwọ̀ o, ṣe jẹ́jẹ́. Owó yìí, spirit of money is so high. Jẹ́jẹ́ mi ràwọ̀, ṣe jẹ́jẹ́. If you're looking for money, ṣe jẹ́jẹ́.
Àǹtí, ẹni wá bọ́ síbi kan máa ṣọ́kọ ó dìgbà táwọn wọ́dà yẹn bá wá kógi bòyìn.
Spirit of money is so high. I know making money is good. I know having money is beautiful, but you just have to take it easy, my brother.
Ẹ tún fẹ́rẹ́ kọ́ nà yín bó ṣe nà yín lánàá.
But you just have to take it easy, my sister. You wanna make money, take it easy.
Ẹ sunkún ni lójoojúmọ́, ẹkún kò máa tó rò ó. Tí wọ́n bá ti dọ́gba, èèyàn máa ń gba kádàrá ni o. Kálukú ló mọ̀ nǹkan tó gbóhùn débi o.
Tó bá ti jẹ́ wípé ṣe ni mo mọ ìyà ẹ̀ṣẹ̀ tí mò ń jẹ, ṣé kò bá dáa? Mi ò ṣe, mi ò rò ó. Mo kàn bọ́ta nínú ilé wa ni pé kí lọ́ọ́ ra kan tí máa fi mú gàrí. Lójú pé ọlọ́pàá kó mi. Bí mo ṣe dẹ̀rẹ̀ wọ nìyẹn. Nǹkan tí mo kàn notice ni wípé ṣe làwọn ọlọ́pàá yẹn tó forúkọ korúkọ fún mi. Pé tó bá ti bí mi, kì í ṣáà máa sọ pé mi mò ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ tí ẹ wá yé mi, kò yé mi ẹ́. Ìyẹn ló jẹ́ kí n máa rò pé ta ni mo ṣẹ̀ tí mo ṣẹ̀ tí mi ò rò.
Wọ́n ti fi ń ṣe replacement nìyẹn o.
Replacement?
Bẹ́ẹ̀ ni, replacement.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Táwọn ọmọ olówó bá ti ṣẹ̀, ọmọ àwọn ọmọ tálíkà kan lọ́ fi máa lọ fi rọ́pò ẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n. Ìdí nìyẹn tó bá ti kóyàn rógà kọ́ lọ́n gbàyàn ni o.
Mo gbé, mo gbé.
Àforí yín o, orí yín nìkan ló lè ṣàánú yín báyìí.
Tèmi bá mi, tèmi bá mi, ìyá mi o.
Àǹtí mi, ojú mi rí tó, ojú mi rí tó, àmọ́ kò sí wàhálà.
Ó ṣé àbúrò mi, ṣé bó náà lèmi náà rí i. Kò sẹ́ni tó máa bí tí ò ní rí wí. Wo etí mi kún ní gbòòrò. Wọ́n ní ọmọ ẹ̀gbọ́n mi ò ṣe ló ń pààrọ̀ mọ́tò, kódà oṣù mẹ́fà mẹ́fà wọ́n sọ pé ò chíǹjì mọ́tò. Ṣùgbọ́n ẹni mélòó ló mọ̀ nǹkan tó là kọjá báyìí? Òun làwọn Yorùbá ṣe ń pòwe wípé ó ṣe gáà lọ́jà òòrùn yìí, ẹni mélòó ló fẹ́ẹ́ fẹ́ di ẹ̀wọ̀n lé àbúrò.
Àǹtí mi, ẹ jẹ́ kó sọ ọ́, ẹ jẹ́ kó sọ. It's my life, yeah. They've got their life, yeah. It's my life, I will live it the way I want. Ẹ jẹ́ kó sọ ọ́. Ẹ wo ẹni tó kú gan, wọ́n sọ̀rọ̀ ẹ̀ ká máa sọ èmi tí mo wà láyé. Let them talk. But kíní kan ni o, máa jẹ́ kó yé wọn nínú ìlú yìí wípé tí a ò bá pa àjànàkú ká tí ìwú ẹ̀ bọ́lẹ̀, ìpọ̀nrí àgbọ̀nrín kan ò ní rí ni kó sá ogbó tìwòtìwò. Èmi mo sọ bẹ́ẹ̀.
Òkú ọ̀rọ̀ àgbà. Wo àbúrò, máa ja iye orí ẹnì ṣó. Ẹni tó bá wú ẹ lójúkójú, ojú yẹn máa fọ́ dànù. Agbára Ọlọ́run.
Ẹ wo, ẹ jẹ́ kó sọ o, ẹ jẹ́ kó sọ, ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kó sọ̀rọ̀. Ṣẹ́yìn wa òkè tí kí ni mo máa fi ṣe yín lálejò báyìí? Kí ni ẹ máa jẹ, kí lẹ máa mu? Ilé ọmọ yín lẹ wà.
Wo, tell me anything.
Rose. Yes. Reason tí mo ṣe sọ wípé kò má tẹ̀lé àwọn tó pẹ̀ jáde ni wípé Bankole ti bá mi sọ a lot of things nípa ẹ̀. In fact, ó ti convince mi wípé you're a very sharp girl. Therefore, ó máa wúlò fún wa if you're part of my team.
Besides, wọn náà ti bá mi sọ̀rọ̀ sometimes ago wípé ṣe rántí tó bí mi pé irú iṣẹ́ wo ni mo ń ṣe, ó fẹ́ dàbí mi and all that. So which makes me understand the fact wípé ò ń ṣe waste. You're also interested. So if we come together, it's gonna be a success. Although mo mọ̀ wípé gbogbo àti òun bí mi ní one or two questions about myself, mo fà sẹ́yìn díẹ̀. That's because I don't really know you and I needed to be careful. You understand? Kò ń ṣe gbogbo ẹ̀dìẹ ló máa ń fi ibi tí kòkòrò wà hàn mọ́ ẹ̀. Oh yeah. But now that Bankole èèyàn mi ni and I trust and respect him so much, tó ti lè sọ fún mi, tó dẹ̀ convince me pé you're a sharp girl. So we are good to go. Welcome to the team.
Rose, òótọ́ ọ̀rọ̀ ni Gold sọ ẹ́. Mo láti bẹ gidi gan ni kó tó lè gbà sí mi lẹ́nu láti introduce ẹ sí good business tó ń ṣe tó dẹ̀ máa fẹ́ ṣe ní good money. Yeah, ìwọ ni kó wá jọ wọn kì í bá ṣe jọ wà kó wá jọ nítorí Ọlọ́run má bà mí lójú jẹ́ lọ́dọ̀ ẹ̀.
Báńkì bójú ẹ jẹ́ kẹ̀, o trust me ni.
Ah, mo trust ẹ náà, mo ṣe ń jà fún ẹ bẹ́ẹ̀. And then ṣé o gbàgbé nǹkan tá a jọ sọ?
Kí ni nǹkan náà?
Ṣé o gbàgbé pé mo sọ pé kó má sọ fọ́nrẹ́ kankan? Ṣé o sọ fọ́nrẹ́ kankan?
Mo ṣe máa sọ fọ́rẹ́ mi nígbà tí mi kì í ṣọmọ àgbékọ́rùn lọ sóko. Tíṣọ ní bá dẹ̀ ta, èèyàn máa ń dọwọ́ bò ni.
Máa dọwọ́ bò jẹ ni o, ṣó yẹ torí àwọn tí wọ́n ti rí nǹkan kan jẹ. Ṣé wàá rí tó tún sọ ẹ jẹ́ kínú mi dùn. Ṣé orí gbogbo nǹkan tó ti ń fi etí gbọ́ látẹ̀ nǹkan? Another one nìyẹn o. O máa ní láti wọlé kí n ṣẹ̀ṣẹ̀ wá fi àwọn kankan, one or two things wọ̀n ẹ́. Ṣùgbọ́n pé wọ́n ní ìròyìn tó àfojúbà. Come on in. Let's go. Let's
Stop there! Stop there! Don't act funny. What? Stop there. You are under arrest.
What the hell is going on here? What are you guys doing in my house?
Ah, Túndé ṣòrí mi ni, kí ló ń ṣẹlẹ̀?
What's going on?
Mo rí ń sà. Ṣe rí gbogbo nǹkan tẹ́ ṣe ní kọ̀kọ̀, gbogbo ẹ̀ ló ti hàn sí gbangba. And màá dẹ̀ advice yín kẹ́ má sọ anything níbí because gbogbo nǹkan tẹ́ bá sọ la máa lò against yín tẹ́ bá dé court.
Bankole, what's
Move. Don't worry. Good. Let's go.
What?
I said move.
Wait, wait, wait.
Good mama.
What?
I'm sorry, sir.
Kò yé mi.
What?
When you get to station.
This is highly embarrassing. Why does my baby walk up? What have I done? Ah! God, oh my goodness. Would you put that down? Oh! God! Ah!
Bánkọ́lé, ibi tó bọ̀rọ̀ ayé ẹ dé. Wo ibi tí ọba ọ̀rọ̀ ayé ẹ dé. Can you imagine? Can you imagine? Eh? Ah! Níwọ̀n tó yẹ kí àwọn èèyàn máa rí as a very good role model lórí iṣẹ́ tá à ń ṣe yìí. Because ó mọ̀ wípé we are into security to secure the properties and the people. But má bínú jọ tó rọ lọ́hùn, with the situation of things ní gbogbo ìgbésẹ̀ tó gbé yìí, njó tiẹ̀ gbìyànjú bó ti lè wò kéré mọ́ láti protect property débi tó máa protect àwọn èèyàn náà. Ah, no, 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 Bánkọ́lé, o disappoint me, o dẹ̀ disappoint ara ẹ̀. Eh? Torí pé owó, because of money, ẹ wá ń ba iṣẹ́ ọlọ́pàá, ẹ ń bà lórúkọ jẹ́, ẹ ń bà àwa ọlọ́pàá fúnra ara wa, ẹ ń bà wá lórúkọ jẹ́ kódà. But I'm very sure wípé pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, gbogbo kọ̀ǹdánù rẹ̀ sì lẹ́yìn ọlọ́pàá burúkú tẹ wà nínú iṣẹ́ wa yẹn, Ọlọ́run máa fojú yín hàn bó ṣe fojú tiẹ̀ hàn yín. Can you imagine? Bánkọ́lé, can you imagine? Èmi ò mọ ohun tó ń lé kòkòkò báyìí tó le tó báyìí torí pé o ṣáà ní ìdí owó lọ́wọ́ yàn. Ẹ wá jáde, ẹ máa lọ tún àwọn èèyàn jẹ, ẹ sọ fẹ́lòmíì wípé ẹ fẹ́ bá wáṣẹ́, ẹ sọ fẹ́lòmíì wípé ó rìn lásìkò tí ò yẹ kó rìn, ẹ sọ àwọn tí ò yẹ ká máa fetí gbọ́ fún àwọn ẹlòmíì. Àwọn náà wá kó sí akóló yín, ẹ wá kó gbogbo àwọn yẹn, ẹ wá fi wọ́n replace àwọn tí ó lẹ́ṣẹ̀ tẹ́ ẹ mọ̀ wípé ẹ̀ṣẹ̀ ló gbé wọn débi tí wọ́n wà yẹn, ẹ wá free wọn nítorí wípé ẹ fẹ́ gba owó. Kódà gbogbo tó bá ń ṣe lónìí aláti máa rántí ọ̀la o, gbàgbé sọ fún ẹ. Kí ló dé? Kí ló lè tó yẹn?
Ẹ má bínú sá, èdè ni.
Èdì ni. O dẹ̀ máa ní point lóòótọ́. Njó lè sọ àwọn tó ń di ẹ̀yẹ fún mi?
Bẹ́ẹ̀ sá. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní last 2 months mo lọ sí ilé. Ó ní sàrà kan tí mo máa ń ṣe. Mo wá gbàgbé láti ṣe. So torí orógùn mọ́ sí mi, ó yìí tì mí kọ́ láti kékeré bóyá máa ń ṣe lé mi kiri mi nìkan ni, àfi bíi pé wọ́n ló bí mi bẹ́ẹ̀, àfi bẹ́ẹ̀ ni pé mọ̀ èmi mò ń dínà lé ayé ẹ̀. Ọlọ́run ọba tí bá rìn sí bí òun ló fà á. Mi wá ti gbàgbé àti ṣe sàrà ẹ̀ tápẹ́ ṣe ni mo ti ṣe ni mi ní rá sí nǹkan tí mo rá sí.
Bánkọ́lé dẹ̀ ní point, ọ̀rọ̀ wà nínú nǹkan tó sọ.
Ọ̀gá, ìjọ tó rọ́ náà, help mi jọ.
Well, no problem. Lóòótọ́ àti lódodo, pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ yìí, ó likely kó jẹ́ orogún ìyá ẹ̀ ló ń sàsí ẹ̀. Ẹ̀hẹ́n, but definitely wọ́n ń dé ṣeéṣe lórí ẹni. Ọlọ́run alààyè, tracking ti wà nínú ọpọlọ ẹ. Ah, ẹ ó ṣe ó mọ̀ wípé o ti ń ṣe tipẹ́.
Lọ first time.
Ẹ ìwọ fúnra rẹ mọ̀ pé o ti ń ṣe tipẹ́ náà, because kì í ṣe àkọ́kọ́ tó kọ́kọ́ fẹ́ ṣe òun lélẹ́yìí. Investigation jẹ́ ká mọ̀ nísìnyí wípé ẹ ti wà lẹ́nu iṣẹ́ ẹ tipẹ́, ṣùgbọ́n ẹ ti gbàgbé pé ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan ṣoǹ tó lóhun àṣírí ẹ tú àbí kò tú. O ti rójú ayé báyìí nísìn, ó níbi tó fi ìwà olè ànìkànjọpọ́n ohun tí ẹ tí ì tó sí ẹ fẹ́ débẹ̀ ní wàrà wàrà ní kíákíá. O ti ní tó bá ibi tó bá dé báyìí, o ti rí fúnra rẹ. Well, no problem. Lórí kí n ràn ẹ́ lọ́wọ́, ìyẹn ò le. It's very simple. N tí ó kàn dá mi lójú tàdá ni wípé ìwọ fúnra rẹ mọ ethics iṣẹ́ wa, o mọ rules and regulation, o dẹ̀ mọ terms and conditions tá à ń lò lórí iṣẹ́ tá à ń ṣe. O mọ̀ wípé wọ́n fi mí síbí kí n ṣe investigation lórí case ẹni, lèmi fi mọ̀ wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ rèé ni mo fi ń láǹfààní àti máa sọ ìtí mò ń sọ yìí fún ẹ. O mọ̀ pé mi kọ́ ni màá dájọ́ ẹ, o mọ̀ pé mi kọ́ ni màá tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ẹ, àwọn ọ̀gá mi ni. O mọ̀ wípé ọmọọṣẹ́ lèmi náà nídìí iṣẹ́ wa yìí. Àbẹ́ẹ̀kọ́, nígbà tó bá dé ọ̀dọ̀ àwọn ọ̀gá wa yẹn, àwọn ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé, wọ́n á gbé. Tó bá jẹ́ wípé ó yẹ kí wọ́n ṣàánú ẹni, kí wọ́n free ẹ kó máa lọ àtàlàáfíà, wọ́n á ṣe yẹn fún ẹ. Tó bá dẹ̀ jẹ́ wípé ìlànà òfin ni wọ́n fẹ́ lò kí wọ́n ṣe ń tó tọ́ àti ń tó yẹ, tèmi dẹ̀ nígbàgbọ́ wípé n tí wọ́n máa fẹ́ ṣe nìyẹn, wà bá rẹ̀ ń bẹ̀. Well, jọ̀tùrọ̀ lọ́hùn, officer.
Sir.
Ṣé cell tí Bánkọ́lé wà tẹ́lẹ̀ tẹ́ fi mú ẹ, ṣé bẹ́ẹ̀ náà ló wà?
Bẹ́ẹ̀ni sir.
Ok, jọ, àwọn ló wà ní the other cell yẹn?
Àwọn guys tí bí yẹn ni sir.
Àwọn guys yẹn ni? Good. Ibẹ̀ ló máa ní láti bá mi mú Bánkọ́lé lọ báyìí.
Ah, ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ burú, wọ́n máa pa mí.
Ẹ bẹ́ẹ̀ ni, nítorí wípé àwọn orogún yẹn ń sàsí bọ̀, tó bá débẹ̀ á lọ pàdé àwọn tí orogún ìyá wọn náà sàsí wọn tí wọ́n dìjọ wà ń bẹ̀, sọ̀rọ̀ wọn á lè yíra wọn, wọn á lè bọ́n ṣe máa sọ̀rọ̀ ara wọn sí. Okay, thank you very much. Can you please take him away?
Okay, sir.
Bankole, Get out.
Sir.
Bankole, get out.
Officer, sir, ìwọ, ẹ lọ hang around sí other side ibẹ̀, ó dà kó ṣubú. All right, sir.
Dẹ́dẹ́ mi ràwọ̀ o, ṣe jẹ́jẹ́. Owó yìí, spirit of money is so high. Dẹ́dẹ́ mi ràwọ̀, ṣe jẹ́jẹ́. If you're looking for money, ṣe jẹ́jẹ́. Spirit of money is so high. I know making money is good. I know having money is beautiful, but you
Brother Matthew, ẹ wò, àwọn issues kan ló ṣẹlẹ̀ lánàá. Nǹkan tó fà nìyẹn tí mi fi wá.
Issue wo ni bá ṣẹlẹ̀ tó máa mú yín tẹ̀lé wá sí ilé Ọlọ́run?
Ẹ wò, àná tí mo tan TV mi, tí mo gbọ́ news, òun ni mo gbọ́ pé àwọn ọ̀rẹ́ mi tájọ́ ń ṣiṣẹ́ aṣẹ́wó tẹ́lẹ̀ kó tó di pé wọ́n lọ join olè jíjà. Àwọn ọlọ́pàá kàn waste life gbogbo wọn ni.
Jesus Christ!
Ah, Oh, I feel so bad. Ó ń dùn mí láti inú ọkàn, látara mi ló ti ń dùn mí gan. Oh, ó dùn mí gan.
Síbẹ̀síbẹ̀ náà, ìyẹn ò ní ká má rí ń lọ Ọlọ́run. Níwọ̀n bàtà ti gba Jésù ní Ọlọ́run àti ìgbàlà yín, òun ni ó tó fẹ̀yìntì tẹ̀lé fẹ̀yìntì yẹn, ẹ máa wá sáfìsì gbogbo gbà. Tí ẹ bá ti wá sáfìsì yẹn, Ọlọ́run á túbọ̀ máa fi ọ̀nà mọ̀ wá. Mo ti bí a máa rí ní sáfìsì ní sáfìsì ọ̀la, bá máa rí ní àbí.
Bẹ́ẹ̀ni sir, màá try láti wá.
HIV kọ́ ló ń pààyàn bí kì í ṣe ìrònú. Mo sọ fún yín tẹ́lẹ̀ pé ẹ máa lo oògùn yín kẹ́ ẹ máa lọ fún check up ní gbogbo ìgbà. Tẹ́ bá ti ń lo oògùn yín tẹ́lẹ̀ fún check up, ẹ bẹ̀rẹ̀ Ọlọ́run, Ọlọ́run á gbàkóso.
Ẹ ṣé gan sir, Ọlọ́run àti agbára yín dọ̀tun.
Tẹ́mi bá ṣì wà, ìrètí ṣì ń bẹ. Ẹni tó kú ní tiẹ̀ gbé, máa jẹ́ Kẹ́mi gbogbo wa gbogbo.
Àmín Jésù. Ẹ ṣé.
So bí yẹn ṣe jẹ́.
Yé ṣàfarawé, yé ṣàfarawé, yé ṣàfarawé, àfarawé ò dáa. Yé ṣàfarawé, yé ṣàfarawé, yé ṣàfarawé, àfarawé ò dáa. Ẹni ò ní ìyá ìdégbò ẹ̀yìn ṣóhun ni wọ́n ń wí. Ẹni ò ní ìyá ìdégbò ẹ̀yìn màmá ni wọ́n ń sọ. Ọmọ ẹ̀dá dámọ̀ wọn ò fẹ́ fọwọ́ síbi tọ́wọ́ ń gbé o. Ọmọ ẹ̀dá dámọ̀ wọ́n mi ṣàfarawé kiri. A kì í pé kọ́mọ kékeré màmá dẹ́tẹ̀ o. Ọmọ kékeré tó bá ti lè dágbénú igbó, ṣóhun ló yẹ kó dẹ́tẹ̀. Ṣẹ́ gbọ́ mo sọ tèmi o, àbọ̀rọ̀ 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 là ń sọ fọ́mọlúàbí. Yé ṣàfarawé, yé ṣàfarawé, àfarawé ò dáa. Yé ṣàfarawé, yé ṣàfarawé, yé ṣàfarawé, àfarawé ò dáa. Yé ṣàfarawé, yé ṣàfarawé, yé ṣàfarawé, àfarawé ò dáa. Yé ṣàfarawé, yé ṣàfarawé, yé ṣàfarawé, àfarawé ò dáa. Ohun tí ó dá ò dá, kò lórúkọ méjì, kò dá ló ń jẹ́. Ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fà á. Ọmọ ènìyàn ẹja kíyè sára o. Gbogbo ohun tá a bá ṣe láyé, ilé ayé ló mọ̀. Mélòó la ó lò, mélòó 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 la ó lò láyé tá wà yóò. Yé ṣàfarawé, àfarawé ò dáa. Yé ṣàfarawé, yé ṣàfarawé, mo sọ tèmi, yé ṣàfarawé, àfarawé ò dáa. Yé ṣàfarawé, yé ṣàfarawé o, yé ṣàfarawé, àfarawé ò dáa. Yé ṣàfarawé,